Kí tó wọlé orin.
Ìbà lọ́wọ́ ọjà Jèhófà, bàbá rere.
Ìbà lọ́wọ́ Elédùmarè kí tó wọlé orin.
Ìbà lọ́wọ́ ọjà Jèhófà, bàbá rere.
Ògèdè o.
Fún wọn tọ́jú lọ.
Mo ti gbèdé òye.
Mr. Presido.
Ẹsẹ̀ mo gbèdé o.
Fún wọn tọ́jú lọ.
Mo ti gbèdé òye.
Mr. Presido.
Ó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tẹ́tí béèrè fún ti dé tí. Ìkòkò ọbẹ̀ tẹ́tí retí ti dé kalẹ̀. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tẹ́tí béèrè fún ti dé tí. Ìkòkò ọbẹ̀ tẹ́tí retí ti dé kalẹ̀. Everybody, ẹ jẹ́ ká jọjó.
Àṣẹ mo gbèdé o.
Fún wọn tọ́jú lọ.
Mo ti gbèdé òye.
Mr. Presido.
Àṣẹ mo gbèdé o.
Fún wọn tọ́jú lọ.
Mo ti gbèdé òye.
Mr. Presido.
Ó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tẹ́tí béèrè fún ti dé tí.
Ó ti dé tí yín o.
Ìkòkò ọbẹ̀ tẹ́tí retí ti dé kalẹ̀. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tẹ́tí béèrè fún ti dé tí. Ìkòkò ọbẹ̀ tẹ́tí retí ti dé kalẹ̀. Everybody, ẹ jẹ́ ká jọjó.
Gbogbo wa o, gbogbo wa. Lájọ máa jíjó fún wọn tán. Ṣọ́dàmọ̀.
Gbogbo wa lájọ máa jó. Lájọ máa jíjó fún wọn tán jùlọ.
Gbogbo wa o, gbogbo wa o. Àjọ máa jíjó fún wọn tán jùlọ.
Gbogbo wa lájọ máa jó. Lájọ máa jíjó fún wọn tán jùlọ.
Mo ti gbóyin dé, mo gbójú mi bọ̀ o. Sísẹ sẹ́yìn yìí gàlágà jù. Kì í ṣe pàtàkì pàgbára o. Bàbá ló fi múrẹ́kù sọ̀rọ̀ àwa ṣẹ́ mọ̀.
Gbogbo wa lájọ máa jó. Lájọ máa jíjó fún wọn tán jùlọ.
Oníṣọ̀lá mo gbé dóde o. Èmi lápèdè tó nílẹ̀ lọ́kàn dòdò. Akọrin ọgbọ́n tó wúwo obìnrin. Kádàrá níṣẹ́ akọyọ̀jọ́. Èyí.
Gbogbo wa lájọ máa jó. Lájọ máa jíjó fún wọn tán jùlọ.
Igi eléso máa lórí tiwa. Ọlọ́run ò máa dá wa lásán òwe. Gbogbo èrò tó ń lọ tó ń bọ̀ o.
Ìbà fọlọ́ ọba mi ìdò àrí ìró àlà ọba mi ajípọ̀jọ́ kúdà.
Gbogbo wa lájọ.
Ọba tí ń jẹ́ kó yẹ ní òyìgìgì mi ọba ìdò apálá tó sá ayé ró. Ọba tó lè pa tánìkan ò lè jí, ọba tó lè jí tánìkan ò lè pa.
Iṣẹ́ oríran mi mi ò ní ṣàìjẹ́. Àjẹgbó àjẹtọ́ níṣẹ́ yìí o.
Ìwọ la tún fògo fún lálẹ́ tèní.
Tí kẹ́gbó tuntun. Èyí.
Mo tún ti dé sórí ètò lónìí. Ọmọ lójú Olódùmarè yín rèé. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bí ẹni mowó.
Ètò o.
Kọ́lọ́ọ̀bà mi ìdò àkó fún mi ṣe náà lálẹ́ tèní. Kọ́lọ́ọ̀bà mi ìdò àkó jẹ́ kó jó mi ṣe.
Lọ. Ọmọ ará.
Nítorí pé àdáṣe ní ọmọ ìbà ò gbọ́dọ̀ wún mọ́. Mo dúpẹ́ fọlọ́ọ̀bà mi ìdò tó fún mi láǹfààní láti rí ọjọ́ tòní. Àti ká lè wá sórí ètò náà lónìí.
Ìran gbẹ́dọ́gbẹ́dọ́ níta.
Ìbà onílé, ìbà àlejò, ìbà lọ́mọdé, ìbà àgbàlagbà káàkiri àgbáńlá ayé.
Lọ́ba pé
Ibikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ mi tàbí láti máa wò mí. Mo kí yín o.
Lájọ máa jíjó fún wọn tán jùlọ.
Èní lọ́jọ́rú alẹ́ Wednesday.
Gbogbo ẹ̀yin tí US, mo kí yín, ẹ káàsán bẹ́ẹ̀. Ẹ̀yin tí UK, mo kí yín, ẹ káalẹ́.
Listening to Sweet Sensation.
Torí wípé aago 7 kọjá ìṣẹ́jú 15 báyìí.
Ló ń ṣeré. Your music dey sweet me, ó ládùn, oyin mọ́mọ́.
Gbogbo àwọn tó ti ń sùn náà orí pátápátá ni mo kí.
Mr. Person ló ń ṣeré. Your music dey sweet me.
Hello. Hello, ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Yà, orúkọ yín, ibo lẹ ti ń sọ̀rọ̀? Ọ̀ rèbété.
Mr. Person ló ń ṣeré.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò ní, ẹní sùúrù ká sọ ìgbà tẹ́ máa pè wọlé.
Oyin mọ́mọ́.
Nọ́mbà wà lẹ̀ fún yín, kò sí problem.
Sweet Sensation. Mr. Person ló ń ṣeré. Your music.
Gbogbo yín tẹ̀ ń darapọ̀ mọ́ mi pátápátá, mo kí yín lórí ètò. Ẹ pé onílé, ẹ pé àlejò, ẹ pé lọ́mọdé, ẹ pé lágbàlagbà. Ètò tálẹ̀ pẹ́pẹ́yẹ ó gbọmọ kan, nǹkan ó gbé nǹkan nù. Ìpele méjì lètò tálẹ̀ ìpín sí.
Sweet Sensation dé o.
Ìpele àkọ́kọ́ ni mo ti fẹ́ bá Akọ́gun Bánjí Òjó, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Mo fẹ́ bá wọn ní gbólóhùn papọ̀ nítorí wípé àwọn ni wọ́n ń lọ fún. Àwọn náà wà lára àwọn tí wọ́n ń gbégbá
Orin fún wọn tọ́jú.
ìdíje fún gómìnà ti ìpínlẹ̀ Èkìtì. A fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àwọn nǹkan tí wọ́n ní fún wa. Gbogbo nǹkan tí wọ́n ṣèlérí pé àwọn ó ṣe fún aráàlú. A mú nípele nípele. Ìpele kejì ni ẹ ti gbọ́ ìtàn ìrírí ayé kan tó jẹ́ wípé live and direct ni. Ẹnu ẹni tó ní ìtàn náà ni ẹ ti gbọ́.
Sweet Sensation dé.
Bẹ́ẹ̀ ni Mistura Asunramu, gbogbo ìgbà ni nǹkan máa ń gbé nǹkan àánú.
Ẹ̀yin bọ̀bọ̀.
Ètò tó gbàǹkangbì náà ni. Alẹ́ yìí ẹ gbọ́ wìrìwìrì, ẹ gbọ́ ìtàn láti ẹnu ẹni tó ní ìtàn. Kóníkálukú ẹ wá nǹkan fìdílé, ẹ pe àwọn ọ̀rẹ́ yín, ẹ invite àwọn friends yín, ẹni kan wá wo ètò tálẹ̀ nítorí wípé bàbá ti bẹ̀rẹ̀ ìtàn yìí, odidi oṣù kan gbáko làá fi sọ, lọ́sọ̀ọ̀sẹ̀ làá mọ̀ sọ. Mi ò dẹ̀ ní fẹ́ kẹ́ ẹ míìsì nǹkan kan ń bẹ̀ rárá rárá rárá. Torí ẹ̀ ni mo ṣe ń sọ ní ìsìn. Àmọ́ ká tó dé ìpele náà, àkọ́kọ́ pé Akọgun Bánjí Òjó kan fún wa ní nǹkan táwọn náà ní fún wa. Gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ mi pátápátá ni mo kí sórí ètò. Adé Ìfẹ́ Àyàndóyin Bello, Comfort Tèmilọ́lá Arẹ́gbẹ́ṣọlá, Bukola Àmọ̀kẹ́, Lateef Mọ́kànjúọlá, Bukola Àmọ̀kẹ́, Lizzy Taiwo Tọ́pẹ́, Ọláyẹmí Ọlọ́ládé Àríkẹ́, Ellen the Queen, Babalọlá Aminat, àwọn darapọ̀ mọ́ mi lórí ètò. Olúwàtìmílẹ́yìn Abí Ayọ̀délé, Tèmilólúwa Ìràwọ̀ Jésù Ṣónẹ́kàn, Kúnlé Cranking, Fọlákẹ́mi Ọlọ́run ní Ṣọlá, Yẹmí Ẹ̀mí Ọlá ìbọn mi, Ilésanmi Ọlásùnbọ̀ Bímbọ́, Ọ̀túnbọ̀ Lóyínká Waheed Nurudeen, Àdìsá Ọmọlára, Arámidé Múlíkà Tọ́ládùn ní, Akínyẹmí Kúdírà Tọ́látúbọ̀sún, Mistura Asúnrọ̀mí èèyàn tẹ̀mí.
Ó kí gbogbo lọ́ba lọ.
Àdìsá Ọmọlára, Best Luck, Julius Bino, Bọ́nìkẹ́ Kúdírà, Salamu alaikum, Olúfúnkẹ́ Ọdẹ́lẹ̀yẹ àǹtí mi.
Àgbààgbà ló wá o. Ó máa wọ́n ti mí bí máa.
Ọláníyì Ọlákúnlé, same legend bàbá, Prince Ọládìméjì Adéyẹyè Ọlágbájú.
Ó yẹ mí o.
Màá fún yín lọ́làndò, kò sí problem.
Ewé màmá rí o.
Ètò tálẹ̀ mo sọ pé pẹ́pẹ́ yóò gbọ́ ọmọ pọ̀n kó gbé nǹkan àánú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀. Ẹ mọ̀ mí ìṣe rárá torí pé ẹ gbọ́ ìtàn live and direct láti ẹnu tó ní. Ẹnu ẹni tó ní ìtàn náà, ìtàn tó kọ́ni lọ́gbọ́n tó jẹ́ wípé akàsálí kò bẹ́ẹ̀ bá gbọ́ tán. Oṣù kan gbáko làá fi sọ, ọ̀sọ̀ọ̀sẹ̀ làá sì mọ́ ọ sọ.
Máa ń yé mo.
Bó bá tó àkókò máa pe ẹni náà wọlé sórí ètò.
Ilẹ̀ ń gbé wa jáde o.
Àmọ́ Akọgun Bánjí Òjó, àwọn ni wọ́n sanwó fún abala kan lórí ètò yìí. Màá gbé wọn wọlé sórí ètò ní ìṣẹ́jú àyà.
Ibà fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ jẹ́ fíbà àwọn tí a.
Tó Mo fẹ́ pe akọgun.
Ẹni tọ́lọ́run ọba ń fẹ́ òun là ń fẹ́. Ẹni tọ́lọ́run yẹn fún wa là wá ń bá lọ. Akọ́gun Bánjí Òjó ní gómìnà wa, kí ara ó lè tù wá ò nílẹ̀ Èkìtì. Gbogbo Èkìtì ló sọ bẹ́ẹ̀. Oríire, ìrọ̀rùn, ìtura pẹ̀lú ìtẹ̀síwájú dé fún gbogbo ọmọ Èkìtì àti olùgbé Èkìtì káfàtà. Àsìkò nìyí láti jẹ̀gbádùn ìjọba àkóyawọ́ tí yóò mú ìrọ̀rùn dé bá gbogbo tonílé tẹlẹ́mù. Akọgun Bánjí Òjó ABO fún gómìnà ìpínlẹ̀ Èkìtì ní 2018. Ohun gangan ló lè ṣe o. Ká sọ gbódìlú, ọ̀nà tó jágere, omi ẹ̀rọ títí dé ìgbèríko, iná ọba, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó yanrantí, owó oṣù àwọn òṣìṣẹ́ lásìkò tó yẹ, ìrànlọ́wọ́ fún oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò gbogbo, ìtanijí, ìgbédìde fún àwọn ọ̀dọ́ wa torí ọjọ́ iwájú Èkìtì. Àwọn wọ̀nyí àti jù bẹ́ẹ̀ lọ ní Akọgun Bánjí Òjó mú wá fún wa ní ìpínlẹ̀ Èkìtì. Gbogbo ènìyàn, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà, ẹ dìbò fún torí òun ló dájú wípé ó lè mú ìpínlẹ̀ Èkìtì tẹ̀síwájú o. Àlàáfíà Èkìtì, ìgbáyégbádùn Èkìtì, ìtura ní Èkìtì, ìyẹn ló jẹ́ Akọgun Bánjí Òjó lógún. Ìkéde yìí wá láti ọwọ́ Ọmọlójú Olódùmarè ABO. Ẹ tì í lẹ́yìn, ó dájú wípé ẹ ò ní regret ẹ̀. ABO.
Tó Akọgun Bánjí Òjó ti wà lórí ètò pẹ̀lú mi. Wọ́n fẹ́ yànnàná àwọn nǹkan kan fún wa lálẹ́ yìí tó jẹ́ wípé mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ wọn, nítorí pé ẹnu oníkàn báyìí náà ni àti gbọ́pọ̀n. Ṣàmọ́ wípé oríṣiríṣi nǹkan ni wọ́n ní fún wa, pàápàá ẹni tí ó bá fẹ́ díje fún ipò gómìnà. Ẹ̀yin náà mọ̀, wọ́n ní ẹni tí ẹni abálára bàbá òun náà ni bàbá, ẹni tí ó bá yẹ òun náà ni oyè máa ń tọ́ sí. Akọgun Bánjí Òjó ti wà pẹ̀lú mi nílé agodo bí mo ṣe wà yìí. Wàá bá mi gbé ohùn sókè. Akọgun, ẹ̀ka alẹ́ ò, ṣàlàáfíà lẹ́wà, gbogbo lé ńkọ́?
Ẹ ọmọlójú Olódùmarè, ẹ̀kálẹ́ o.
Ẹ̀ka alẹ́ sà. Ẹ bá wa kí.
Ṣé àlàáfíà lẹ́wà?
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ẹ bá wa kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ yín pátápátá.
Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Èkìtì ní ìlú òyìnbó. Èmi Akọgun Bánjí Òjó ọmọ yìí ló ń kí yín. Èkìtì, ọmọ Èkìtì ni mo kí o. Ètìrìnkẹ̀ l'Amẹ́ríkà, ètìrìnkẹ̀ ní UK, ètìrìnkẹ̀ lẹ́kìtì àti èkè lẹ́kọ̀ọ́, ètìrìn ni mo mọ̀ kí o mọ̀ kálẹ́ o.
Àwọn náà ń kí yín, wọ́n ń gbọ́ yín pátápátá ní ìtìlẹ̀ tòkó. Ń lọ fún ipò olè ń díje fún?
Mo ń díje fún ipò gómìnà ní agbára Ọlọ́run. Ní ọdún tó ń bọ̀, èmi ni mo máa jẹ gómìnà ìpínlẹ̀
Ní ìpínlẹ̀ Èkìtì. Tó àwọn èèyàn wa náà wà pẹ̀lú yín, wọ́n ń gbọ́ yín, wọ́n dẹ̀ ń kí yín náà káàkiri àgbáńlá ayé ni wọ́n ti ń gbọ́ yín. Wọ́n ní ká béèrè àwọn ìbéèrè kan sí méjì lọ́wọ́ yín. Wọ́n ní àkọ́kọ́, ká lọ sí abala ti ìlera ní ìpínlẹ̀ Èkìtì, èyí tí àwọn eléèbó pè ní health care system. Kí ni nǹkan tí ẹ ní fún wọn? Bó o lẹ ṣe fẹ́ ṣe ètò ìlera tí ó fi gún régé, ètò ìwòsàn ní ìpínlẹ̀ Èkìtì?
Ẹ ṣé olótùú. Ẹ gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìlera ni ọrọ̀.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá rí ètò ìlera ìpínlẹ̀ Èkìtì, ó mẹ́hẹ̀. Ìdí tí ó fi mẹ́hẹ̀ ni wípé ètò tó péye àti ìmọ̀ràn láti àwọn ará ìlú òkèèrè kò sí ńbẹ̀, ó kù díẹ̀ káàtó. Ìkejì ni wípé àwọn ọmọ wa tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ètò ìlera, torí owó oṣù tí wọ́n ń san fún wọn, ó burú jáì.
Ó burú jáì.
Ó burú jáì, owó tó jẹ́ ìbànújẹ́. Nítorí ìdí èyí, wọ́n fẹ́ ṣiṣẹ́ ní ìlú wa.
Wọ́n fẹ́ ṣiṣẹ́ nílùú wa.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ní òkè òkun. Ṣùgbọ́n a ti rí àṣírí ọ̀rọ̀ tó wà ńbẹ̀. So a máa make sure wípé ìyípadà ó bá dé bá ètò ìlera ní ìlú Èkìtì. Àti wípé irú ètò ìlera wo ni a fẹ́ ní ìpínlẹ̀ Èkìtì? Ṣé eléyìí tó wà níbẹ̀ ni àbí ọ̀tun ọ̀tun tí ọjọ́ ń yọ? Kò sí àrà tí a fẹ́ dá tẹ́lẹ̀ tí wọ́n ti darí. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ tẹ́lẹ̀, Àìní olórí tó dáa oúnjẹ wa lógún ní ìpínlẹ̀ Èkìtì. Tí a bá ní ká ṣe ká wò ó, àwọn ètò ìlera tí a ní, we call it primary health care.
Primary health care.
Bẹ́ẹ̀ ni, ìwòsàn ọ̀fẹ́ ó ti wà ní ayé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ìyẹn ni a fẹ́ gbé padà sí ìlú Èkìtì. Gẹ́gẹ́ bí ẹ ṣe bọ̀, kì í ṣe wípé mo jẹ́ bí wòlíì. Irọ́.
Bẹ́ẹ̀ni.
Ìlànà tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gbé kalẹ̀ òun la fẹ́ gbé padà sí ìpínlẹ̀ Èkìtì.
tí wọ́n fi lẹ̀ nígbà náà. Òun lè fẹ́ dá padà.
Tó ìdí èyí, tí ẹ bá wo ìlú Amẹ́ríkà, àwọn ọmọ Èkìtì ló ń ṣe dáadáa jù ní ètò ìlera. Ká ṣe ká wò ó, tí ẹ bá wo àwọn arábìnrin méjì tí mo fẹ́ dárúkọ yìí, àwọn onílera ẹ̀dá tí wọ́n ń ṣiṣẹ́ fún àwọn ọmọ Amẹ́ríkà ni wọ́n. Ẹ̀kíní ni Bùnmi Jẹ̀gánà Ìgè. Ọmọ ìpínlẹ̀ Èkìtì ni, ọmọ Ọgọ̀tún Èkìtì ló ń ṣe.
Ọmọ Gọ̀tún Èkìtì.
Bẹ́ẹ̀ ni, Bùnmi Jẹ̀gánà Ìgè. Ó dẹ̀ jẹ́ kan náà àwọn tó mọ̀ nípa ètò ìlera ní ìlú Amẹ́ríkà. Wọ́n wà pẹ̀lú wọ́n máa ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lórí ètò ìlera ní ìpínlẹ̀ Èkìtì. Tí a bá ti wọlé, Texas ni wọ́n ń gbé. Ẹnì kejì ni arábìnrin Mrs. Yẹmisí Ayélọ́lá. Ọmọ Ìjẹ̀rò Èkìtì ló ń ṣe. Ọmọ Èkìtì pọ́nbélé ni. Wọ́n mọ̀ nípa ètò ìlera, wọ́n dẹ̀ ń ṣe takuntakun láti jẹ́ kí ètò primary health care services kó dé ìpínlẹ̀ Èkìtì ní ọdún tó ń bọ̀. Ara àwọn nǹkan tí a fẹ́ ṣe nípa ètò ìlera
Mo tiẹ̀ tún lè dárúkọ ẹnìkan fún yín náà, Màmá Abíọ́lá Akínyẹmí tó wà ní Philadelphia.
Àdáa fún yín.
Nípa ètò ìlera náà làwọn náà, ọmọ Èkìtì náà ni wọ́n. Ó dàbí pé Ìkọ̀lé àbí nǹkan bí mi ò bá wọ́n wà lórí ètò kan pẹ̀lú wa báyìí bí a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ kí wọ́n darapọ̀ mọ́ àwọn arábìnrin. Iṣẹ́ ti rí wípé Èkìtì ìwé ìwé ni ẹ dẹ̀ rí àwọn ọmọ Èkìtì bí wọ́n ṣe ń ṣoríire ní ìlú òyìnbó. Fẹ́ kó wọn wá sílé, kán wá dára, kán wá lu ọpọlọ ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn nǹkan tí a fẹ́ ṣe nìyẹn.
Ọ̀dà bí ó ṣe jẹ́ nù ní abala ètò ìlera, bẹ́ẹ̀ bá di gómìnà tẹ́ ẹ̀ sì ń ṣèlérí fún àwọn èèyàn Èkìtì, torí wọ́n ń gbọ́ yín ní tilé toko, gbogbo ibikíbi báyìí ni wọ́n ti ń gbọ́ yín tí ọmọ Èkìtì wà. Ẹ̀ wọ́n wà lórí ìlànà pẹ̀lú wa. Ìbéèrè kan tí mo tún wá tún fẹ́ béèrè ni pé ní abala ti kí n sọ wípé ní ti àwọn lọ́balọ́ba ti ìpínlẹ̀ Èkìtì, kí ni ẹ ní fún àwọn ọba, àwọn tó jẹ́ kábíyèsí, àwọn orí adé tí wọ́n di ìlú mú, àwọn traditional rulers, kí ni ètò tí ẹ ní fún wọn?
Ẹ ṣe, olótùú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ akitiyan mi nípa ìgbéga àṣà ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí mo jẹ́ ìkan nínú àwọn olórí ọmọ Yorùbá ní ìlú òyìnbó tó ń gbé àṣà Yorùbá ga. Bákan náà ni tí ẹ bá rí wípé mò ń fẹnu sí, mò ń fẹnu sí ní ayé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn ọba ní ipa pàtàkì tí wọ́n ń kó ní orí ètò ìṣèlú, ìdálù àti bí wọ́n ṣe ń ṣe é. Ìjọba tó ń bọ̀ lọ́nà yìí, mo ní agbára láti sọ fún yín wípé gómìnà wa tó wà ń bẹ̀, Dr. Peter Fayose, tí mo máa gba ìjọba lọ́wọ́ wọn lágbára Ọlọ́run, mo jẹ́ kán mọ̀ wípé ibi tí wọ́n bá ṣe dé lórí àwọn lọ́balọ́ba, ibi tí wọ́n bá dé, àwa tó bẹ̀rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rí àwọn magistrate court wà, àwọn ọba ló máa ń wà ńbẹ̀ tẹ́lẹ̀.
Àwọn ọba ló máa ń wà ní magistrate court tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ìgbà yẹn, a fẹ́ gbé àwọn kábíyèsí wa sí ètò tó lágbára. Gbogbo iṣẹ́ ìlú tí wọ́n bá ṣe, wọ́n ṣe dáa ni o, wọ́n ṣe dáa ni. A fẹ́ kí àwọn kábíyèsí wa kán máa tẹ̀síwájú, kán máa sọ fún àwa ìjọba wípé nǹkan báyìí o, wọn ò ṣe dáa, wọ́n máa gbé síwájú wa. Àti wípé ipò tí a fi ọba sí kì í ṣe ipò tó bójúmu.
A fi owó pọ́n wọn lé.
Àfiwó pọ́n àwọn kábíyèsí ní, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, a ní ètò ìṣúná tó máa dáa fún àwọn kábíyèsí. Tí ó bá kù díẹ̀ káàtó, kì í ṣe nǹkan tó dáa fọ́ba. Ọba ló nílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọba ló nílẹ̀, àwọn ni bàbá wa.
Àwọn ni bàbá wa.
Ètò tó mọ́yán, bẹ́ẹ̀ ni. Tí a bá ní nǹkan ṣẹlẹ̀ nílùú, ọba la máa ń pè. Àwọn ni wọ́n ṣe àlàyé pé ibi báyìí la ń lọ, ibi báyìí la ti ń bọ̀. So níjọba tó ń bọ̀ lágbára Ọlọ́run ní Èkìtì State, àwọn ọba wọn gbọ́dọ̀ wà ní iwájú, wọn ní iwájú lójúgun ń gbé ní Èkìtì. Bẹ́ẹ̀ ni, ipò gidi la fẹ́ fún àwọn ọba wa. A dẹ̀ máa fún àwọn ọba wa ní a special autonomy. We will have a special budget for them so that they can use it, so partiality or impartiality will not be allowed. Wọn dẹ̀ ní fìkan gbàkan nínú wọn nígbàbọ̀dé. Tí ọba ọba ti gbàbọ̀dé, a máa rí olè nílùú. Tí ọba ọba ti gbàbọ̀dé, àwọn tí ò ṣe dáadáa nílùú, a máa rí wọn. A máa tẹ́ àwọn ọba wa lọ́rùn. Wọn ní wọn máa, àwọn náà wá tẹ́ àwa ìjọba lọ́rùn lórí ọba lónìlẹ̀. Ọba wa lọ́rùn, bó ṣe rí nìyẹn lójú.
Ọ̀dà, ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n ṣàpèjúwe rẹ̀ báyìí. Àwọn kan gbà wípé bí wọn báyìí tí ì fi 10 billion kan fi campaign, 20 billion kan fi campaign, àwọn owó ńlá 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 tán fi ń campaign, bí wọn báyìí tí ì fi campaign, wọ́n gbà pé àwọn ò lè wọlé. Àbí òye yín? Èyí tó wá jẹ́ pé bọ́n bá ti fi àwọn owó ńlá ńlá yìí tán fi campaign tán, bọ́n bá dórí ìjọba, ọ̀nà bí wọ́n ṣe rí àwọn owó ìpadà, ẹlòmíì àmọ́ gba, ẹlòmíì àmọ́ yáwó, ó sì ṣọ̀nà lówó ń gbà wọlé fún wọn tí wọ́n ń gbà láti sọ wípé káwọn rí owó láti fi campaign fún ìbò yìí. Nǹkan tí àwa tá a fẹ́ béèrè lọ́wọ́ yín gan ni wípé ẹ̀yin ẹ ready láti fi billions láti sọ wípé ẹ fẹ́ fi campaign fún ipò gómìnà. Ọ̀nà wo wà lẹ fẹ́ gbà, tàbí kí n béèrè pé ọ̀nà wo lèèyàn lè gbà láti campaign láì ṣe wípé ó ná billion àbó ná millions of naira?
Ẹ ṣe, olótùú. Ìlú òyìnbó ni a ti parí ẹ̀kọ́ wa. Gẹ́gẹ́ bí mi, ìlú òyìnbó mo ti kàwé. Mo lẹ́nu ń bẹ̀, mo dẹ̀ mọ bó ṣe ń lọ. Ṣé ẹ rí wípé ká ní 1 billion, 20 billion ká tó di gómìnà, irọ́ ló ń bẹ ń bẹ̀. Èmi tí mo wà níwájú yìí, mo ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn mi ní Èkìtì State ní last week, the Labour Party stakeholders and Akọgun Banji Ojo campaign organization stakeholders, wọ́n wà ń bẹ̀. Mi ò ná ₦1. Àwọn èèyàn wa tán jẹ́ Afẹ́nifẹ́re, àwọn ni wọ́n ń dá owó tí a fi lọ ṣe ìpàdé náà tó dẹ̀ yọrí sí rere. Ẹ má jẹ́ kí a fi dúdú pe funfun ra wa. Ètò ìdìbò, ẹnikẹ́ni tó bá fẹ́ dìbò lórí Èkìtì Vision, ìbá ṣe PDP, ìbá ṣe APC, tí wọ́n bá darapọ̀ mọ́ wa, owó tọ́rọ́, owó kọ́bọ̀ tá a bá dàpọ̀, ìyẹn la máa fi ṣèlú, torí pé òṣèlú tó ń bọ̀ ní Èkìtì, ó máa jẹ́ number one example fún ilẹ̀ Yorùbá.
Number one example fúnlẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Àwa ń gba owó lọ́wọ́ àwọn Afẹ́nifẹ́re tó fẹ́ràn wa, àwọn ló fún wa lówó. Èmi ò ní owó kan, mi ò dẹ̀ ní báǹkì kan tí mo ti fẹ́ lọ yáwó. Àwa dẹ̀ ń sọ fún gómìnà tó wà ń bẹ̀, ìkan nínú àwọn òṣìṣẹ́ Governor Báyọ̀ Fáyọ̀ṣe, wọ́n bá mi sọ̀rọ̀ ní ọjọ́ Sátọ̀dé. Àwọn lọ bèrè kẹ́ lọ bèrè mi, gbogbo wọn ni wọ́n mọ̀. A kó owó fẹ́nì kankan. Àwọn èèyàn ló ń dá owó tí a ń ná. A dẹ̀ rí wípé tí a bá yáwó ní báǹkì, a lè má rí san. Tí a bá tiẹ̀ rí san, owó tó yẹ ká fi túlù ṣe la máa dá padà sí báǹkì. Ẹ má jẹ́ ìyẹn ò lè wáyé mọ́ lẹ́kìtì. Gbogbo ìlú ló ń dá owó tí mo fi ń ṣe campaign tí mo ń sọ fún yín, olótù. Lára wọn ni ìwọ olótù tó ń bá wa sọ̀rọ̀ yìí. Bákan náà ni pé gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń dáwó sínú inú oṣù wa. A dẹ̀ ń jẹ́ kọ́ mọ owó tí wọ́n ń dá. A dẹ̀ ń kó síta wípé iye báyìí ni o. A yáwó lọ́wọ́ APC, a yáwó lọ́wọ́ PDP, a yáwó lọ́wọ́ Labour Party. Kò sí bàbá kan pé àwọn ni wọ́n gbé owó kalẹ̀ fún wa. Ẹnikẹ́ni tó lówó ló ń fowó ràn wá lọ́wọ́.
Ló ń fowó ràn
Tó bá fún wa lówó, a máa gbà á, torí wípé lọ́jọ́ iwájú nílùú òyìnbó, kò sẹ́nìkan tó ń jẹ́ pé òun lọ yáwó ní báǹkì, òun lọ yáwó, òun.
Ta lé kó tó ti òṣèlú. A fẹ́ kí àwọn ọmọ Yorùbá kan mọ̀ wípé àti ọmọ Nàìjíríà wípé kò lẹ́tọ̀ọ́ láti máa yáwó láti lọ ta lé kẹ́ tó ṣòṣèlú. Ibi tí ọwọ́ ikú bá mọ kí efu fi fọ́jú. When you have a good manifesto, you have a plan, you know what you are doing. You don't need to borrow money from the bank. You don't need to borrow money from someone or individual. Your prosperity and what you are doing will determine what your future will be. A ní àwọn ètò yìí tó wà ńlẹ̀ tó dẹ̀ ti ń so èso rere.
Tó ti ń so èso rere.
So ní agbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó ti ń so èso rere. Àwọn èèyàn ń sanwó sínú àkáǹtì wa, wọ́n dẹ̀ ń sanwó, àwa dẹ̀ ń lówó yẹn, a dẹ̀ ń gbé sínú platform pé ẹni báyìí fún wa ní kọ́bọ̀, ẹni báyìí fún wa ní tọ́rọ́. Bá a bá fẹ́ kọ́ ń dárúkọ, wọn máa kọ́ síbẹ̀ àní da. Wọ́n dẹ̀ mọ̀ wá lẹ́kìtì pé bí ọdún tó ń bọ̀, àwa la máa wà lórí oyè.
Ọ̀dà, kó tó di pé mo béèrè ìbéèrè, kó tó di pé mo béèrè ìbéèrè tó kẹ́yìn lọ́wọ́ yín, ẹ jẹ́ kí n sáré gbé ìpolongo yìí sí afẹ́fẹ́.
Ẹni tọ́lọ́run ọba ń fẹ́ òun là ń fẹ́. Ẹni tọ́lọ́run yẹn fún wa là wá ń bá lọ. Akọ́gun Bánjí Òjó ní gómìnà wa. Kí ara ó lè tù wá ò nílẹ̀ Èkìtì. Gbogbo Èkìtì ló sọ bẹ́ẹ̀. Oríire, ìrọ̀rùn, ìtura pẹ̀lú ìtẹ̀síwájú dé fún gbogbo ọmọ Èkìtì àti olùgbé Èkìtì káfàtà. Àsìkò nìyí láti jẹ̀gbádùn ìjọba àkóyawọ́ tí yóò mú ìrọ̀rùn dé bá gbogbo tonílé tẹlẹ́mù. Akọgun Bánjí Òjó ABO fún gómìnà ìpínlẹ̀ Èkìtì ní 2018. Ohun gangan ló lè ṣe o. Ká sọ gbódìlú, ọ̀nà tó jágere, omi ẹ̀rọ títí dé ìgbèríko, iná ọba, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó yanrantí, owó oṣù àwọn òṣìṣẹ́ lásìkò tó yẹ, ìrànlọ́wọ́ fún oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò gbogbo, ìtanijí, ìgbédìde fún àwọn ọ̀dọ́ wa torí ọjọ́ iwájú Èkìtì. Àwọn wọ̀nyí àti jù bẹ́ẹ̀ lọ ní Akọgun Bánjí Òjó mú wá fún wa ní ìpínlẹ̀ Èkìtì. Gbogbo ènìyàn, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà, ẹ dìbò fún torí òun ló dájú wípé ó lè mú ìpínlẹ̀ Èkìtì tẹ̀síwájú o. Àlàáfíà Èkìtì, ìgbáyégbádùn Èkìtì, ìtura ní Èkìtì, ìyẹn ló jẹ́ Akọgun Bánjí Òjó lógún. Ìkéde yìí wá láti ọwọ́ ọmọlójú olójú.
Ẹ kú etí gbọ́re gbogbo ènìyàn pátá ní ìpínlẹ̀ Èkìtì. Ẹgbẹ́ òṣèlú Labour Party ló rán mi sí yín. Akọgun Bánjí Òjó ABO ọ̀dúndún aṣòdedẹ̀rọ̀, olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ló ní kí n kìtìlé toko, ló ní kẹ́ ẹ mọ́kàn yín balẹ̀. Ọ̀sán ìpínlẹ̀ Èkìtì tó so dídùn yìí, gbogbo wa láàjọ kan mọ́. Akọgun Bánjí Òjó ABO, ọmọ yín tó mẹ̀tọ́ tó mẹ̀tò, tó nífẹ̀ẹ́ àgbẹ̀, fẹ́ràn ìnájà, ó nífẹ̀ẹ́ ìṣòwò, ó fẹ́ràn oníṣẹ́ ọwọ́, ọ̀rẹ́ òṣìṣẹ́ ìjọba ní í ṣe. Bí Akọgun Bánjí Òjó ABO bá di gómìnà ìpínlẹ̀ Èkìtì, ara ó tu mẹ̀kúnnù nítorí pé ọmọ mẹ̀kúnnù ní í ṣe. Ọ̀rẹ́ aráàlú tí kò ní dépò gómìnà tán máa fi ọ̀rọ̀ aráàlú jàmọ̀là ní búkà. Bí Akọgun Bánjí Òjó ABO bá di gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, kò ní gbalẹ̀ gboko lọ́wọ́ àgbẹ̀ já wọn sí kolobo. Àwọn àgbẹ̀ yóò rí ìrànwọ́ owó, oníṣòwò yóò rí owó yá, oníṣẹ́ ọwọ́ arówó lò, oníṣẹ́ ìjọba agbowó oṣù ẹ̀ láàkó, ọmọléèwé àkàwé yanjú láìsí ìkọ̀sẹ̀. Ìpínlẹ̀ Èkìtì àríkàn rere kọ nípa Akọgun Bánjí Òjó ABO. Ọ̀rọ̀ rèé gbogbo èèyàn tó ti tó bòódì ní ìpínlẹ̀ Èkìtì, bẹ̀rẹ̀ láti Adó Èkìtì, Ìkọ̀lé Èkìtì, Èkìtì East, Ìrẹ́pọ̀dún, Ìfẹ́lódùn, Ìjẹ̀rò Èkìtì, Ìdóòsì, Èkìtì West, Èkìtì South West, Ìkẹ́rẹ́ Èkìtì, Èmùrè Èkìtì àti gbogbo Èkìtì pátá lápapọ̀. Ìdàgbàsókè àti ìgbáyégbádùn àwọn ènìyàn tí ń gbé ní ìpínlẹ̀ Èkìtì ló jẹ́ Akọgun Bánjí Òjó olùfẹ́ mẹ̀kúnnù lógún ló fi ń díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party. Ẹ jẹ́ ká dìjọ tì í lẹ́yìn ìgbà ẹ̀kẹ́ tí fọwọ́ ti lé tí gba aláàmú ń fara ti ẹgbẹ́ ògiri. Akọgun Bánjí Òjó ọmọ yín ni kẹ́ ẹ jẹ́ kó ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkìtì ní ọdún 2018 lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party. Labour Party, Labour Party, forward ever. Akọgun Bánjí Òjó ABO ló wí pé ẹ dìbò fún Labour, àwa létò. Ẹ dìbò fún Labour, àwa létò.
Tó ẹ káàbọ̀ padà sórí ètò Akọgun Bánjí Òjó, ṣe wà pẹ̀lú wa?
Mo wà, mò ń gbọ́ yín, olótùú.
Àwọn èèyàn ń béèrè wípé àwọn kan ń béèrè nígbà tá a ṣe ètò ní ó ti tó bí ọjọ́ bíi 15 sẹ́yìn tí wọ́n béèrè, wọ́n ní báwọn bá fẹ́ ran ẹgbẹ́ yín lọ́wọ́, àwọn fẹ́ ran ìran yín lọ́wọ́ láti dé ipò gómìnà nípa pé káwọn náà fi nǹkan tí àwọn náà bá ní kán fi ránṣẹ́ sí yín. Mo wá ní ọ̀dà nígbà tó jẹ́ wípé ẹ̀yin gangan ń bọ̀ lórí ètò lónìí, kí n béèrè lọ́wọ́ yín pé ṣé wọ́n lè nǹkan tí wọ́n bá fẹ́ fi ràn yín lọ́wọ́, ṣé wọ́n lè san sínú àkáǹtì yín?
Bẹ́ẹ̀ ni, olótùú.
Ọ̀dà.
Gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe fún wa, kò sí owó tó kéré láti lé Àwọn jẹgúdújẹrá kò lórí oyè. Kò dẹ̀ sí owó tó pọ̀ tí ò ṣeé ṣe. Olótùú, mo fi àkáǹtì yẹn ṣọwọ́ sí yín. Àkáǹtì tí
Máa pè fún àwọn èèyàn báyìí.
Akọgun Bánjí Òjó Campaign Organization account ó wà ń bẹ̀. Kì í ṣe wípé ẹ fún wa lówó pé ẹ mọ bó ṣe náwó yín o. Kì í ṣe pé ẹ fún wa lówó pé ẹ rí orúkọ yín o. Gbogbo every week la máa ń gbé sórí afẹ́fẹ́ ní orí platform wa, torí wípé àwọn ọmọ Yorùbá tó wà ní ìrìn àjò fẹ́ participate, wọ́n fẹ́ ṣe òṣèlú, ṣùgbọ́n ẹ̀rù owó bílọ̀n bílọ̀n tí àwọn olóṣèlú wa ń jí ó ń bà wọ́n lẹ́rù. Àwọn tó fẹ́ tún Nàìjíríà ṣe, wọn ò ní ẹ̀tọ́, torí pé owó àwọn kan máa dé, wọ́n ní àwọn ní association of ọlọ́kadà, àwọn kan dé, wọ́n kó ìbọn, kó àdá, irọ́ ló ń bẹ ń bẹ. Ní ìgboro Adó, Ìkọ̀lé, Òmò, Òsì, Àìsẹ̀gbá, Ìlẹ́jẹ̀méje, Ẹ̀fọ̀n Alàyè, Arámọkọ, Ayégbájú Èkìtì, Oyè Èkìtì, Ìtàpá, Ìṣàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sílùú tí mi ò fẹsẹ̀ dé. Kò sẹ́ni tó fi àdá lé mi, kò sẹ́ni tó fi òkúta lé mi. Ìwọ̀nba owó tẹ́ ń fún wa náà là ń lò.
Lẹ́ ń lò.
Ẹnikẹ́ni tó bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹnikẹ́ni tó bá fẹ́ díje ìbò, kó bá wa sọ̀rọ̀ onílùú ẹ̀ ní Ogun State, ní Ọ̀yọ́ State, Kwara State, Kogi State, Lagos State, ibikíbi tẹ́ bá wà, ìbáṣe kánsẹ́lọ̀ ni o, ẹ jáde, ẹ bá wa sọ̀rọ̀. Ètò ti wà ńlẹ̀ fún ọ̀dúndún asòde dẹ̀rọ̀ Akọgun Bánjí Òjó àti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ wa. Iṣẹ́ dẹ̀ ti ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, olótú.
Ó dáa.
Àkáǹtì yẹn ó wà lọ́wọ́ yín, ẹ lè pè sí gbogbo ayé kí wọ́n gbọ́.
Màá Jù sójú screen báyìí fún àwọn èèyàn wa kí àwọn náà rí. Bẹ́ẹ̀ bá ní nǹkan kan tó jẹ́ pé ẹ̀yin náà fẹ́ fi ran ẹgbẹ́ lọ́wọ́, ẹ fẹ́ fi ran Akọgun Bánjí Òjó lọ́wọ́ láti wípé kí ìran wọn láti di gómìnà ìpínlẹ̀ Èkìtì kí ó ṣẹ, màá fi àkáǹtì náà sójú screen báyìí, àwọn èèyàn á máa rí. Director of Operations, mo fẹ́ kí owó, mo fẹ́ kẹ́yìn gangan fúnra yín kẹ́ sọ fún àwọn èèyàn wa ta ni Mr. Ọlásùnkànmí Àìná. Ẹ introduce wọn fún àwọn èèyàn tí wọ́n ń gbọ́ yín.
Mr. Ọlásùnkànmí Àìná, àwọn ní Director of Administration and Chief of Staff to Akọgun Banji Òjó Campaign Organization.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n ń darí ètò wa bó ṣe ń dùn, bó ṣe ń dán. Àwọn ni wọ́n ń gbé wa lọ sí ipò gíga ní Èkìtì State ní agbára Ọlọ́run. Àwọn ni wọ́n ń gbé àpótí gidi wípé Akọgun Bánjí Òjó yóò di olórí, yóò dẹ̀ di gómìnà ní Èkìtì State. Mr. Ọlásùnkànmí Àìná, àwọn ló ń darí ètò wa. Àwọn ni mo dárúkọ fún yín yẹn.
Ó dà.
Wọ́n wà ní Facebook, wọ́n dẹ̀ wà ní Twitter, wọ́n dẹ̀ wà ní gbogbo àwọn ibi tá a ti lè báyìí sọ̀rọ̀ lórí social media.
Ó dà, èmi gangan fúnra ra mi màá pe nọ́mbà Mr. Ọlásùnkànmí Àìná, màá pe nọ́mbà wọn fún ẹnikẹ́ni tí ó bá fẹ́ bá wọn ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ bá wọn sọ, àbí pé ẹ tiẹ̀ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe bọ́n bá dórí ìjọba, àti pé bóyá ẹ fẹ́ confirm àkáǹtì tí a bá tẹ̀ sátẹ́gùn, ẹ lè pe Mr. Ọlásùnkànmí Àìná lórí nọ́mbà +2348027564375. Lẹ́ẹ̀kan sí, +2348027564375. Nọ́mbà Director of Operations, Director àbí our Director of Administration, Mr. Ọlásùnkànmí Àìná nìyẹn.
And chief of staff.
And Chief of Staff. Ẹ ṣe. Ọ̀dà akótó pé ẹ lọ ní orí ètò yìí, ẹ bá àwọn èèyàn wa sọ nǹkan bíi méjì mẹ́ta, kẹ fún wọn nímọ̀ràn.
Ẹ mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko, mo dẹ̀ kí gbogbo ọmọ Nàìjíríà ní tilé toko. Àjò dàbí ilé. Tí a bá ní ìjọba tó ń wà níwájú wa tí wọ́n wà nílé, tí a bá ní pé wọn ò ṣe dáadáa, gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lẹ́yìn odi, especially ẹ̀yin ọmọ Èkìtì, ǹjẹ́ a lọ sílé? Mùjẹ́ a lọ lé? Ká bá lọ lé kété náà kẹ́ níbẹ̀ kan ṣèjọba dáadáa.
Ó dàbí pé ẹnìkan ní ìbéèrè tí wọ́n fẹ́ bi yín o, wọ́n ń pè wọlé o.
Ok, ẹni kan béèrè béèrè.
Hello.
Mo ń gbọ́, olótù.
Ẹ káàsán o, ẹ káalẹ́ o, ibikíbi tẹ́ bá wà.
Ọ̀túnba ló ń pè láti California.
Ọ̀túnba láti California, ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀túnba, kí ni kí lorúkọ yín?
Afẹ́gbá akọgun sọ̀rọ̀.
Ọ̀túnba Olúyinká Nurudeen Waheed.
Bẹ́ẹ̀ni.
Ọ̀túnba.
Olúyinká Nurudeen Waheed láti Ọ̀yọ́túnjí láti California lọ́hùn.
Oh, ok.
Ẹ bá wọn sọ̀rọ̀, Ọ̀túnba, wọn gbọ́.
Akọgun, Ọ̀túnba ló ń sọ̀rọ̀ láti Los Angeles o.
Ọ̀túnba, ẹ bá kalẹ́ o, ṣé àlàáfíà lẹ́wà?
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun o.
Àwa nìyẹn, Ọ̀túnba.
Ọlọ́run á fún yín ṣe o.
Àmì àṣẹ Èdùmàrè.
Àmín. Àmín.
Gbogbo èròǹgbà yín láti tún ìlú Èkìtì ní í ṣe, Ọlọ́run á fún yín ṣe o lágbára Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè.
Ìwọ ìgbìmọ̀ kò ní jẹ́ ti yín o.
Àmì àṣẹ Èdùmàrè.
Àwọn owó nǹkan tẹ́ máa lò, ọgbọ́n òye, Ọlọ́run á yànjẹ́ ẹ̀ fún yín o.
Àmì àṣẹ Èdùmàrè.
Inú mi dùn pé ẹgbẹ́ ìgbésẹ̀ yẹn láti lọ sí Nàìjíríà láti lọ tún ìlú yín ṣe bó ṣe yẹ kí ọmọ Odùduwà, ọmọ tí ó tàbí ẹ̀dá mi, ọmọ tó mọ ẹ̀tọ́ bó yẹ kó ṣe ní ẹ̀ṣin yẹn. Inú mi dùn gan-an gidigidi ni. Because gbogbo wa náà ní àmọ́ bí ó ṣe ń lọ ní Nàìjíríà, bí àwọn èèyàn ṣe ń ṣe. Ìtorí ẹ̀ náà làá náà ṣe wá sí Amẹ́ríkà yìí láti wò pé kí ni nǹkan tí a fẹ́ ṣe fún ìlú wa. Mo dẹ̀ rí bẹ́ẹ̀ yìí ti gbé ìgbésẹ̀ láti lọ tún ìlú yín ṣe. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ̀ ní àṣejì mi jẹ́ sí lágbára Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè. Àmì àṣẹ Èdùmàrè.
Mo dẹ̀ rí pé ẹ ti sọ àwọn manifesto nǹkan tẹ́ fẹ́ ṣe, ọ̀nà láti san owó oṣù, láti ṣe iná. Ẹ̀rí báwọn nǹkan iná ló ń jẹ àwọn èèyàn níyà ní Nàìjà. Ọ̀nà, iná àti owó oṣù. Ẹ̀rí àwọn èèyàn ní Facebook kan máa pè mí. Bí mo ṣe ń dagbádá bolẹ̀, wọ́n rò pé ó wà lọ́wọ́ mi, wọ́n máa pè owó náà ni. Ṣùgbọ́n náà ń sọ fún Ọlọ́run kó ṣàánú mi kémi náà lè ṣe kí ni láti lè ṣe ẹ̀tọ́. Tó ẹ̀yin tẹ̀lé ti wà l'Amẹ́ríkà tọ́jú ní lọ́dọ̀ everywhere tó ti rí ní ẹgbẹ́ gbégbèsè láti lọ ṣe, Ọlọ́run á fún yín ṣe lágbára Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè.
Mo kàn nìkan tí àdúrà náà ni wá ṣe fún yín pé iwájú iwájú lọ̀pá ìdìbò orí tí iwájú lẹ máa lọ nínú ètò tẹ́tẹ́ ṣe yìí o.
Àmì àṣẹ Èdùmàrè.
Àmín. Ẹ ṣé gan, Ọ̀túnba.
Ó ti ṣe é ṣe o.
Àmàrí yín bá o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, ọ̀dà ẹ̀dàgbà.
Ọ̀dà. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá sì fẹ́ pe Akọgun Bánjí Òjó wọlé, ẹ lè pè wá wọlé láàrin ìṣẹ́jú 2 3, ẹ lè pè wá wọlé. Ọ̀túnba Olúyinká Nurudeen Waheed, àwọn ni wọ́n pè yín láti Ọ̀yọ́túnjí lọ́hùn ni wọ́n ti pè yín wọlé. Ó tún ní ìpolongo kan tí mo fẹ́ gbé sókè ń bí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún mi lálẹ́ yìí ni ara àwọn ìpolongo tí àwọn tí ó nífẹ̀ẹ́ tó nífẹ̀ẹ́ Akọgun Bánjí Òjó tí wọ́n fún wa, òun náà ni mo fẹ́ gbé sí atẹ́gùn ìsìn.
Mímọ̀ ṣe lékelèké kọ́ tó fi mọ́ láṣọ, àìmọ̀ ṣe àparò kọ́ tó fi já láṣọ pípọ́n. Elédùà ló forí ẹwà fákùkọ, kì í ṣagbára rẹ̀ láyé ń bí. Kókókó àpáta kò ṣe fẹ́ kàkàkà ìrókò láéláé. Egungun ju egungun lọ, ológbòjò ní baba nígbàlẹ̀. Akọgun Bánjí Òjó lákin tòótọ́ tá a lè fiṣẹ́ ìlú rán. Olùfẹ́ àlàáfíà pẹ̀lú ìtẹ̀síwájú rere ní í ṣe. Ẹni bá ṣiṣẹ́ ilé rere là ń fìtá lọ, ìyẹn dá mi lójú dandan ni. Akọgun Bánjí Òjó, ẹni pàtàkì tá a lè fiṣẹ́ rán nípa ká ṣiṣẹ́ ìlú, ó tọ́ ká yíyan pàtàkì sípò.
Akọgun Bánjí Òjó àgbàlẹ̀tù ọmọdé làwọn mo gbà. Èkìtì Vision 2018 ló ní máa polongo ẹ̀ bẹ́ẹ̀ tán tán tán.
So ìpolongo Akọgun Bánjí Òjó náà ni ẹ ti gbọ́ yẹn, wọ́n wà lórí ètò pẹ̀lú wa. Ọ̀dà ọ̀rọ̀ tẹ́ ń bá bọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé Ọ̀túnba pè wọlé, ẹ bá wa parí rẹ̀, ẹ bá wa fún àwọn èèyàn wa nímọ̀ràn àti nǹkan tẹ́ bá ní tẹ́ fẹ́ sọ fún wọn kó tó di pa
Ẹ ṣé olótùú. Ìmọ̀ràn tí mo ní pẹ̀lú àwọn ọmọ wa Yorùbá tó bá wà nílé, ẹ jẹ́ kí a máa dá ẹgbẹ́ sílẹ̀. Lẹ́yìn ẹgbẹ́, ẹ jẹ́ ká máa súnmọ́ ètò òṣèlú. Lẹ́yìn ètò òṣèlú, ẹ jẹ́ ká máa ran ara wa lọ́wọ́. Torí wípé tí ẹ bá rí ìlú òyìnbó tá a wà lẹ́nu, mo ṣe ìlérí Fún gbogbo àwọn ọmọ Èkìtì tó ń gbọ́ wípé níjọba tí mo ń bọ̀ yìí, a máa dá private university mẹ́ta sílẹ̀. Ó dẹ̀ máa create employment fún 20,000 youths.
20,000 youths, àwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni. A dẹ̀ máa ní e-farming. E-farming ní lórí kòkó. Lórí kòkó, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ wa lẹ́kìtì. Àwọn bàbá wa, iṣẹ́ àgbẹ̀ ní gbogbo àwọn nǹkan tá à ń gbìn, a kì í store ẹ̀, a mọ bí tá à ń kó sí, pé ká kó pamọ́ kó má bàa bàjẹ́. Gbogbo àwọn wàhálà tí mo ń ṣe ní Holland, tí mo dẹ̀ ń ṣe pẹ̀lú àwọn èèyàn mi ní Amẹ́ríkà. Akọgun Bánjí Òjó kì í ṣe wípé ìlú Holland nìkan ni mo wà, irọ́.
Káàkiri.
Canada, Amẹ́ríkà, Asia, gbogbo ibikíbi tí ọmọ Yorùbá àti àwọn ọmọ Èkìtì wà ní gbogbo alájọ fẹ́ ṣe ìjọba, kì í ṣe ìjọba èmi nìkan.
Kì í ṣèjọba tẹ̀yin nìkan.
So mo rọ̀ yín, ẹ jẹ́ ká lé ṣe rí nígbà tí Èkìtì bá ní professor bíi 2,000, ṣebí ẹni tó jẹ́ professor, ṣebí iṣẹ́ kan ló máa ṣe. A kàn lè máa kàwé kàwé kó má sí industry kankan. A lè máa kàwé, iṣẹ́ ọ̀gbìn lásán ó tó fún wa lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní jẹ́ kó ojú ti àwa ọmọ Èkìtì nílé àti lóko.
Àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ.
Ẹ jẹ́ ká padà sóko lẹ́kìtì. Kì í ṣe oko rádaràda, kì í ṣe oko kéékèèké. Ìgbìn ọ̀gbìn tó múyán tó da. Àwọn nǹkan tí mo fẹ́ lọ ṣe níjọba tí mo ń bá bọ̀, ẹ máa pàdé mi lóko níbi tá a ti máa ṣe kòkó.
Tẹ́ ẹ fẹ́ lọ ṣe níjọba.
Education and farming is our resources in Ekiti State, and I urge my brother to support this move. Ekiti Vision is a vision for visionary leaders. For those people who love us, let us join hands together and support Ekiti to the greatness.
Vision for visionary leaders.
Àṣírí wa ò ní tú, ebi ò ní pa wá kú.
Àmì àṣẹ Àmì àṣẹ Èdùmàrè.
So bó ṣe rí nìyẹn, ó lè tú.
Ó dáa, ẹ ṣeun ṣeun pé àwọn nǹkan tí ẹni tẹ a mọ̀ pé nǹkan wà tó yẹ pé ẹ fẹ́ ṣe, tẹ fẹ́ bá wa sọ, àmọ́ torí àkókò wa, a tún padà gbé yín wá bóyá tó bá tún di ọjọ́ 8, ẹ tún wá bá wa sọ̀rọ̀ nípa àwọn nǹkan míì tó tún kù tẹ́ tún ní lọ́kàn láti ṣe. Àwa náà gbàládùra pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ dé ipò tí ẹ fẹ́ dé.
Àmì àṣẹ Èdùmàrè.
Lọ́la wípé ẹ ní inú re sí àwọn èèyàn, ẹ ní àwọn nǹkan gidi tó jẹ́ pé ẹ fẹ́ ṣe, Ọlọ́run bá mi dùn á fi àyè gbà yín pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun ṣeun.
Ẹ ṣé gan olótù.
Ó dáa.
A máa rí yín bá o.
Àmì àṣẹ.
Thank you very much.
Ó dáa, ó dáa.
Thank you. Yeah.
Ọmọ aráyé ò ní mú yín lóhùn lọ. Torí sọ̀rọ̀sọ̀rọ̀ ṣá lọ lọ́rọ̀ olórin ẹ̀yà bẹ̀rẹ̀ jẹ́. Ẹgbẹ́ lọ́wọ́ ẹ̀ bá ti bá wa. Jòjòjòjò.
Tó mo sọ, mo ní ẹ mọ̀ tí ì lọ, ẹ pé onílé wa, ẹ pàlejò wa, ẹ pé lọ́mọdé wa, ẹ pé lágbàlagbà wa, nítorí pé ètò tó kàn báyìí tí mo fẹ́ tá a fẹ́ sọ.
Olófo ìran lámì ní.
Nǹkan tó jẹ́ wípé ẹ̀yin gan fúnra yín ẹ̀ lànà lẹ̀bẹ́yìn gan bá gbọ́ ni. Mo ní àlejò kan, mo gbé arábìnrin kan wá, mo gbé màmá kan wá.
Tèmi náà rèé o.
Tó jẹ́ wípé ìtàn wọn gangan ni wọ́n fẹ́ sọ fún wa lálẹ́ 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 tá a wà yìí.
Sísẹ̀sẹ̀ yìí o.
Ẹ fi ara balẹ̀.
Èrò foyín sí.
Ẹ bá wa gbọ́. Òun ni mo fi sọ wípé àgbọ̀ fi kọ́gbọ́n òun lè tọ̀. Àgbọ̀ fi kọ́gbọ́n.
Màá wí o.
Àìmọye nǹkan tẹ̀ ẹ́ gbọ́ lálẹ́ tèmi.
Máa wọ̀ báwọn náà ní kẹlù fún mi. Tiwa yàtọ̀ sí gbàsú ẹyọ o. Àtọ́wọn tó máa yí ni.
Ẹ dákun, ẹ tó ń pè mí wọlé sórí WhatsApp, ẹ mọ́ pè mí wọlé, ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run, mo wà lórí ètò. Pàlùdà pàlùdà làárọ̀ kọ́, pàlùdà pàlùdà làárà dá. Pẹ́pẹ́ yóò gbọmọ pọ̀n lálẹ́ tì ní nǹkan ó gbé nǹkan àánú. Ara ọ̀tọ̀ nítalẹ̀ tòní. Ṣé ẹ mọ̀ wípé oríṣiríṣi nǹkan lẹ̀dá máa ń fèsì nílé ayé?
Ọjọ́ tá a ti bímọ sílé ayé, láti ọjọ́ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ń fèsì oríṣiríṣi ìdààmú. Kádàrá tá a gbé wá sílé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àtìlẹ̀ ẹ̀dá láyé kì í ṣe nǹkan tó jẹ́ wípé ó rọrùn rárá. Òun náà ló jẹ́ kí n gbé màmá yìí wá sórí ètò. Ọ̀rọ̀ wọn ti já sọ́pẹ́, ọ̀rọ̀ wọn ti já sáyọ̀.
Àwọn ẹ̀dá nílé ayé.
Àmọ́ wọ́n fẹ́ fi kọ́ wa lọ́gbọ́n.
Ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́.
Ọ̀rọ̀ àwa ẹ̀dá ńlẹ̀ ayé, ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́.
Ọ̀rọ̀ àwọn ẹ̀dá nílé
Ẹ farabalẹ̀ wá nǹkan fìdílé.
Ẹ̀yin èèyàn mi.
Kájọ gbádùn nǹkan tá a mú wá sátẹ́gùn lálẹ́ tòní. Màmá náà ti wà nílé agodo pẹ̀lú mi ní.
Ó dàbí ẹni tó lọ ṣàjò.
Ohùn wọn lásán lẹ́ẹ̀mọ̀ gbọ́. Ẹ ní láǹfààní láti rí wọn. Mi ì ní sọ orúkọ wọn. Bẹ́ẹ̀ ni mi ò sì ní sọ ibi tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀.
Ó dàbí ẹni tó lọ ṣàjò.
Fún àwọn ìdí kan sí èkejì ni.
Ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́.
Tó wọ́n wà ń bí pẹ̀lú mi. Ẹ káàsán o, ṣàlàáfíà lẹwà gbogbo lé ńkọ́?
Ẹ káàsán sà.
Ẹ kú ọjọ́ méjì.
Àlàáfíà ni o.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sà.
Ẹ bá mi kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ yín pátápátá káàkiri àgbáńlá ayé.
Ẹ káàsán o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátápátá nílé lóko. Nílùú Nàìjíríà, l'Amẹ́ríkà, ní London, Canada, ẹ̀ ní ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o.
Àmì àṣẹ Èdùmàrè. Ọ̀dà, nígbà tẹ́mi pẹ̀lú yín ń sọ̀rọ̀, ẹlẹ́ẹ̀ ní àwọn kankan tó jẹ́ pé fẹ́ fi kó àwọn èèyàn lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ wípé ọ̀rọ̀ tiyín ó ti já sáyọ̀, ó já sọ́pẹ́.
Olúwa ṣeun.
Àmọ́ àwọn nǹkan kan ló jẹ́ pé ẹ ti là kọjá, ojú ẹni máa là.
Bẹ́ẹ̀ ni.
Á rí ìyọnu.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹja ti pẹ́ ibi pẹlẹbẹ ká imọ́ ọ̀lẹ̀ jẹ. A mọ̀ wípé kì í ṣe nǹkan tá a lè parí ní ọjọ́ kan ṣoṣo, kódà kì í ṣe ẹ̀ẹ̀mejì.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ bẹ́ẹ̀ mi bá ṣe darí wa, ibi tá a bá bá dé, àwọn èèyàn wọ́n tún máa gbọ́ ìtókù ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹja bẹ̀rẹ̀, bó o nìrìn àjò yín gangan ṣe rí, ìyá wa?
Ẹ ṣé olótùú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mùsùlùmí nìyá tó bí mi. Bàbá mi ni Kìrìsìtẹ́nì. Ìyá mi dúró ọdún 15 nílé bàbá mi kó tó lóyún. Nígbà tó máa ní oyún, ó gbé mi fún odindi ọdún 2 oṣù 2.
Odidi ọdún 2 lẹ ló nù ìyá yín àtoṣù 2.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Débi pé wọ́n ní ìyá bàbá mi gan sọ ń pé kí bàbá mi má gbà mí pé ọmọ abàmì wo rèé. Ìyá mi àti bàbá mi wá pínyà lẹ́yìn tán bí mi. Pé irú ọmọ abàmì wo náà bí sínú ìdílé yìí, ọdún 2 oṣù 2, níbo náà ti rí? Irú ẹ̀ ò ṣẹlẹ̀ lé àwọn rí. Ìyá mi wá fi ń ṣoṣù, ó fi ń rárá. Ìyá mi nígbà tó di ọmọ ọdún 4, tí n bá wo ojú ògiri, màá ríran, màá dẹ̀ sọ̀rọ̀ ìjìnlẹ̀ jáde. Olúwa jẹ́ nǹkan ẹ̀rù fóun. Òun ṣàmúmọ́ra, òun ò lè kébò sí síta.
Ìsònú ẹ̀kú àmúmọ́ra ni.
Bẹ́ẹ̀ ni. Ó nígbà tí mo wá di ọmọ ọdún 5, ó ní àwọn ìṣẹ̀lẹ̀ yẹn wá ń ṣẹlẹ̀ débi pé àwọn ará àdúgbò tó máa ń gbà mí sọ́dọ̀ tẹ́lẹ̀ tó ń bá ń jáde lọ, wọ́n láwọn ò gbà mí mọ́, pábà mi ọmọ lọmọ yín.
Ẹ dákun mọ̀mọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Ẹni tó.
Lọ ṣáájò kò lè sọ bí àjò ṣe máa rí.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi pátápátá, ẹ jẹ́ kí n mọ̀ bẹ́ẹ̀ ń gbọ́. Ẹ bá mi kọ sí ojú screen pé ẹ ń gbọ́ mi dáadáa. Ohùn wọn ṣó já ketekete, ẹ bá mi kọ sójú screen. Ìyá Obama, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mi, ẹ bá mi kọ sójú screen pé ẹ ń gbọ́ mi ketekete, torí mo fẹ́ monitor voice yẹn kí oníkálukú ká lè jọ gbọ́ra wa dáadáa. Best luck, bẹ́ẹ̀ bá ń gbọ́ mi dáadáa, ẹ bá mi kọ sójú screen yín pé ẹ ń gbọ́ mi loud and clear.
Ọba Olúwa, mo fọ̀rọ̀ mi lé ẹ lọ́wọ́.
Ó dáa, wọn làwọn ń gbọ́ wa dáadáa, ẹ tẹ̀síwájú, màmá.
Àwọn tí ìyá mi máa ń fi mí sí ọ̀dọ̀ ẹ̀, àwọn náà wá bẹ̀rẹ̀ sí bẹ̀rù. Á wá di pé tí ìyá mi bá ń jáde lọ, ẹ mú nǹkan yín dání, ẹ má filẹ̀ ń bí. Níbi tí ìyá mi ti ń fọ̀rọ̀ mi wẹ́lọ̀ káàkiri, lọ́n ti júwe ìyá aládùúrà kan fún ìyá mi tí gbogbo àgbáyé pátápátá mọ̀, tí wọ́n dẹ̀ ń forí balẹ̀ fún. Èkó ni wọ́n wà. Ìyá mi bá lọ jù mí sílẹ̀ lọ́dọ̀ wọn. A máa wá wò mí. Tí ìyá mi bá wá wò mí, wọ́n á wá sọ fún ìyá mi ń pé olú ọmọ rèé o, àmọ́ ojú ẹ̀ máa rí.
Pé olú ọmọ rèé.
Ọmọ yìí.
Àmọ́ ojú ẹ̀ ó rí.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ojú ẹ̀ máa rí. Ọmọ yìí kò kí ń ṣe àbàmì o, ìkan nínú àwọn àlùjọ̀nú Ọlọ́run ni. Màláìkà Ọlọ́run ni. Má tá a dànù. Ìyá mi wá ń sọ fún ìyá yẹn pé bàbá ẹ̀ ti tá a dànù. Ìyá mi lòun kọ ọ̀rọ̀ tí ìyá yẹn sọ sílẹ̀ ń pé bí wọn ò bá rí nídìílé bàbá ẹ̀, wọn ò ní ṣe nǹkan rí.
Bí wọn ò bá rí nídìílé bàbá, wọn ò ní ṣe nǹkan rí.
Wọn ò ní ṣe nǹkan rí. Mo bẹ̀rẹ̀ ìrìn àjò ayé mi. Mo bẹ̀rẹ̀ sí ní Olúwa wípé tí n bá wà níléèwé, ẹ̀mí máa máa lò mí. Tipátipá mo fi ka ìwé 6 jáde. Nígbà tí mo fẹ́ lọ ìwé sẹ́kọ́ndìrì, ẹ̀mí mímọ́ yìí bá mi jà, mi ò rí kà. Ìyá mi wá gbé ilé ẹ̀ sílẹ̀ kí n bẹ̀rẹ̀ ìjọ Ọlọ́run láti bẹ̀. Mo wá bẹ̀rẹ̀ ìjọ Ọlọ́run.
Nígbà ẹ mọ̀mọ́, nígbà ẹ ti tó bí ọmọ ọdún mélòó nígbà tí wọ́n ní kẹ́ bẹ̀rẹ̀ ìjọ Ọlọ́run yìí?
Mo ti tó ọmọ 14 years.
Ọmọ 14 years. Ọ̀dà mò ń bọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ rẹ Olúwa.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá, ẹ invite àwọn ọ̀rẹ́ yín wá sórí ètò káwọn náà lè wá gbọ́rọ̀.
Má jẹ́ kí tèmi.
Nítorí àfẹ́ kẹ́nikẹ́ni kó miss ẹ̀.
Rẹ Olúwa.
Bó ṣe èèyàn 20, èèyàn 10, èèyàn 50 lẹ lè invite. Ẹ mọ̀ click invite kẹ́ mọ̀ invite wọn.
Ohun tó wù mí bàbá, Olúwa fi fún mi.
Ó dáa, ìyá wa, à ń gbọ́ yín.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ ìjọ yìí, ogun kọ́kọ́ dìde látọ̀dọ̀ àkọ́bí tí ìyá mi ti bí síbì kan kó tó dọ́dọ̀ bàbá mi. Ó ní kí n fò kí n nìṣó pérú ọmọ wo ni mo jẹ́. Ìyá mi lémi ni mo gbókìkí òun jáde. Pé nítorí ìgbà tí mo máa wọnú mẹ̀lẹ́bí kò sí nǹkan kan mọ́ lọ́wọ́ òun. Ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, kì í ṣe ọmọ bàbá mi, ó bẹ̀rẹ̀ ìlara. Ó wá di ọjọ́ kan, ẹ̀gbọ́n mi bá ní òun ra aṣọ fún mi. Mo bá tẹ́wọ́, mo bá gba aṣọ náà lọ́wọ́ wọn. Fúnra wọn náà lọ tún wá láwọn fẹ́ gbé aṣọ náà lọ lé télọ̀. Àṣé ọ̀dọ̀ àáfàá ládùúgbò tá à ń gbé
ni wọ́n ń gbé aṣọ náà lọ.
Ni wọ́n ń gbé aṣọ náà lọ. Àáfàá yẹn ló fi ó kan kún méjì tó wá ìyá wa wá. Pé iṣẹ́ báyìí ni lágbájá báyìí ló ní kí n ṣe fábúrò rẹ̀ o. Kí ló ń ṣẹlẹ̀ láàrin wọn tẹ́ ẹ̀ bá wọn parí? Àbí inú tẹ́ ẹ fi bí kọ́lẹ̀ fi bí lágbájá ni?
Iṣẹ́ wo ni wọ́n ní kán ṣe fún Iṣẹ́ wo ni wọ́n ní kí àáfàá náà ṣe fún yín?
Ogun yẹn bẹ̀rẹ̀. Iṣẹ́ náà ni pé gbogbo ohun tí mò ń rí kí n má rí mọ́, kí ìlara kó wà láàrin mi àti àwọn ènìyàn, kí n dẹ̀ má lè máa fọhùn mọ́.
Akàsálẹ́kọ̀ọ́.
Pé èmi nìkan ni ìyá mi ń rí láàrin àwọn. Mo tẹ ìrìn àjò mi síwájú.
Mo wá di ẹni tí ó ń fẹ́ ọkọ. Nígbà tí mo di ẹni tó ń fọkọ, ìpasẹ̀ àkọ́bí wa yìí náà ni mo ti rí ẹni tí mo fẹ́. Òun náà ló tún lọ bẹ́ẹ̀ ẹni tí mo fẹ́ pé kó wá sọ fáwọn ìyá mi pé òun kọ́ lòun ní oyún, kó má bàa gba ọmọ lọ́wọ́ mi. Ó wá gbé ọkùnrin kan wá sílé, ó ní kọkùnrin yẹn fún mi ní dọ́là. Oyún dẹ̀ wà nínú mi. Ọkùnrin yẹn wá fún mi ní dọ́là. Ọkùnrin yẹn wá ń sọ pé bóun ṣe ń lọ yìí o, kí n jọ kí n wá pàdé òun níbì kan.
Bí èèlò ni dọ́là?
Wọ́n á lóyún wà nínú mi.
Bí èèlò ni dọ́là tí wọ́n fún yín?
$100 ní àṣé.
$100.
Owó yẹn náà fake ni.
Fake owó ni wọ́n fún yín.
Bẹ́ẹ̀ ni. Èmi dẹ̀ jẹ́ ọmọ tí òun fọ̀rọ̀ pamọ́ fún ìyá mi. Mo wá sọ fún ìyá mi pé ẹni tó kù òun bí ń sìn, owó tó mú fún mi rèé o. Ó ní n pàdé òun níbì kan, mo dẹ̀ ní oyún wà nínú mi. Àṣebi tó ti ní n pàdé òun, wọ́n ti ní kí ẹni tó fún mi lóyún kó dúró ń bẹ̀, pé àwọn ń gbé mi bọ̀ ń bẹ̀ sí.
Kó náà dúró ń bẹ̀.
Nígbà tán rí mi kí n pàdé wọn, ó fẹ́ padà wá sílé wa láti gba owó yẹn lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Ọ̀rọ̀ yẹn dariwo láàrin àwọn ìyá wa. Iṣẹ́ ìránṣẹ́ mi tẹ̀síwájú. Mi ò lè lọ léèwé. Mo bẹ̀rẹ̀ sí í ṣèsọjí kákàkiri kákàkiri. Mo bẹ̀rẹ̀ sí ṣe ìràpadà ní ọmọ 16 years.
Lẹ́yìn gangan tí ń ṣiṣẹ́ fún yàn láti ibi ọmọ ọdún 16.
Ni mo ti ń Bẹ́ẹ̀ ni. Kò yé ìyá mi. Ìyá mi ti polongo, ti rí wọ́n ní kó má polongo mi mọ́. Tí n bá sùn, máa máa ṣèrànràn. Gbogbo ìrànràn tí mò ń ṣe, ìyá mi ń gbé mi kiri àwọn ibì kan, wọ́n bẹ̀rẹ̀ sí ya ojú mi ní bíléèdì. Wọ́n wá ní kó má gbé mi kiri mọ́, kó mú báírò kó máa fi kọ àwọn nǹkan tí mò ń sọ jáde. Bí mo ṣe ní àkáǹtì ti tèmi láti ayédọ̀run di èní nìyẹn. Ṣàṣà ní nǹkan iṣẹ́ tí Ọlọ́run ò fún mi ní àǹfààní àti mọ̀ àti àwọn orúkọ màláìkà.
Bẹ́ẹ̀ ṣe wà yìí.
Mò ń tẹ̀ bẹ́ẹ̀ ni. Mò ń tẹ̀síwájú lórí iṣẹ́ yẹn. Mo wá lọ ṣe ìràpadà kan. Abẹ́ mọ́tò ni wọ́n ti yọ mí nígbà tá à ń bọ̀.
Abẹ́ mọ́tò, bó ló ṣe jẹ́?
Nígbà tá à ń bọ̀ láti ìràpadà yẹn ni mọ́tò gbá mi. Nígbà tí mọ́tò gbá mi, ojú tí mo máa là, mo là á sí Island Maternity ní hospital. Mo wá ń gbọ́ pé wọ́n máa ṣe operation ojú yẹn ni. Wọ́n ṣe operation ojú yẹn díẹ̀ ní ojú mi kan máa ń là ju ìkan lọ. Àwọn tí ò mọ̀ tán ayé mi, wọ́n máa ń ní mò ń ṣejú sí àwọn ni.
Ọ̀dà mọ̀mọ́, ẹ ìṣẹ́jú 2, ẹ jọ̀ọ́. Mo kí bàbá mi kan tí wọ́n darapọ̀ mọ́ wa lórí ètò yìí.
Olúwa fi fún.
Aṣíwájú náà ni wọ́n jẹ́ fún wa, ọ̀gá ni wọ́n jẹ́ fún wa, bàbá ni wọ́n jẹ́ fún wa. Ọ̀túnba Kọ́lá Olóòtú, wọ́n wà lórí ètò pẹ̀lú wa.
Gbé mi lékè ìṣòro.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, a kí yín. Adénìkẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Kámọ̀ bòpò lọlé olóòró torí nǹkan tá à ń bá bọ̀ torí àkókò wa.
Gbé mi lékè ìṣòro.
Ìyá wa, ẹ tẹ̀síwájú.
Mo ka àkàtì ìwé, ṣùgbọ́n tí n bá ń lanu, òyìnbó ń jáde lẹ́nu mi. Ó jẹ́ ìyàlẹ́nu fún ìyá àti bàbá tó bí mi, nítorí pé mi ò kàwé, wọn ò mọbi tó ti ń jáde. Lẹ́yìn iṣẹ́ ìràpadà yẹn, ẹ̀rù bà ìyá mi, wọ́n fẹ́ dá iṣẹ́ yìí dúró pé ogun yìí pọ̀, wàhálà yìí pọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ń gbé mi lékè. Ìyá mi àti bàbá mi wá lọ rẹ́ǹtì ilé fún mi sí àdúgbò kan ní Mushin pé kí n máa fibẹ̀ ṣe ṣọ́ọ̀ṣì. Mo wá ń fibẹ̀ ṣe ṣọ́ọ̀ṣì. Ó wá ya ìyá mi lẹ́nu pé omi lásán ni mo fi ń ṣiṣẹ́.
Pé omi lásán lẹ fi ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ̀ lo nǹkan kan papọ̀ mọ́.
Báwo ni mo ṣe ń fi omi ṣiṣẹ́? Tọ́rọ̀ wọn dẹ̀ ṣe ń dayọ̀. Orúkọ màláìkà máa jáde látọwọ́ mi, màá kọ sínú iyẹ̀pẹ̀. Ìyá mi wá rí i pé mò ń kọ Arabic sílẹ̀ láì lọlé kéwú.
Bó o lẹ ṣe ń ṣe é?
Wọ́n wá ránṣẹ́ pé àwọn àáfàá. Mo lémi náà mọ bí ṣe ń ṣe, mo kàn mọ̀ pé tí n bá mú pẹ́ńsù dání, mò ń kọ Arábíìkì sílẹ̀, mi ò dẹ̀ mọ̀ túmọ̀ nǹkan tí mò ń kọ. Àwọn àáfàá wa ń bá wa túmọ̀ ẹ̀. Wọ́n wá sọ fún ìyá mi ń pé ṣé ìyá mi fẹ́ gbọ́ tí ayé máa fi parẹ́ o, kó yé tú mi síta fún àwọn èèyàn mọ́. Pé táwọn ò bá jẹ́ èèyàn rí, àwọn lè já mi gbà lọ́wọ́ ìyá mi. Pé tí n bá yà ní ìlànà mùsùlùmí, pé ṣéwù obìnrin ni màá jẹ́.
Ṣéwù obìnrin bẹ́ẹ̀ bá yà nílànà mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni. Mo bẹ̀rẹ̀ sí ń bá ayé mi lọ. Kí n gé kúrú síbi tí kókó ayé gbé wà. Tí ẹ̀dá ò fi ní àròpin. Tí mo fi nígbàgbọ́ pé ogun ò kí ń pààyàn. Wàhálà ò kí ń pààyàn. Ìṣẹ́ ò kí ń pààyàn. Ikú ló máa ń pa èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Mo wá bá ayé mi débi tí mo ti bí àwọn ọmọ. Ikú wá já ìyá mi gbà lẹ́yìn mi. Ọmọ kan ni mo bí gbẹ̀yìn kí ikú tó já ìyá mi gbà. 6 hours ni mo lò nínú operation.
Wákàtí 6.
Mo lose ẹ̀jẹ̀ àpò 4. Bẹ́ẹ̀ ni. Wọ́n lanú mi lẹ́ẹ̀mejì kan tó rí ọmọ yẹn gbé jáde.
Akàsálẹ́kọ̀ọ́.
Ọlọ́run ni ò pa mí. Ṣùgbọ́n ojú tí mo là láti hospital yẹn, gbogbo ẹ̀dá tó bá ní kò sí Ọlọ́run aṣiwèrè ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi ti wà nínú bra àti underskirt tó ń yíra títí ọlọ́dà ń pé ojú àánú wọn ò gbọ́dọ̀ fọ́. Aṣọ ìbora wọn ò gbọ́dọ̀ ya lójú ẹ̀mí wọn.
Abiyamọ kú ọ̀rọ̀.
Nígbà tí máa lajú tí mo wà lórí bẹ́ẹ̀dì, ó dàbí ìgbà tójú mi ṣú. Mo rí bra ìyá mi, mo dẹ̀ rán underskirt. Àmọ́ gbólóhùn kan tí mo rántí ń gbà yẹn ni pé ìyá mi gbé orí ẹ̀ lé mi lórí. Ó dárúkọ mi pé ikú tó bá máa pa mí kó wá pa òun.
Abiyamọ tòótọ́.
Oṣù karùn-ún ni ìyá mi jáde láyé. Nígbà tó jáde láyé, mò ń tẹ̀síwájú iṣẹ́ yẹn. Mi ò dúró. Mo wá lọ ra ilẹ̀ sí ibì kan tí mi ò ní dárúkọ. Mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí níbẹ̀. Lọ́n bá dìde níbẹ̀ lọ́n ní kí n fò kí n nìṣó. Wọ́n láwọn ò kì í ṣiṣẹ́ àdúrà tàwọn báyìí o. Wọ́n ní àwọn ọ̀nà èrú báyìí, ọ̀nà èrú báyìí, ọ̀nà èrú báyìí làwọn ń gbà fi ṣiṣẹ́ àdúrà nílẹ̀ yìí.
Nígbà tí wọ́n rí i pé ìlànà tòótọ́, ìlànà Ọlọ́run lẹ́yìn gbà ṣe tiyín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ogun ló lé mi wọ ìlú yẹn nígbà tí mo kúrò nílé ọkọ mi, torí ọkọ mi ti ṣaláìsí. Èèyàn méjì mo bímọ fún. Ìgbà títà kọ́kọ́ ṣaláìsí, mo lọ fẹ́ nìkejì. Nígbà tí ẹnìkejì ìyá ẹ̀ ní agbára mi pọ̀, kọ́mọ òun má fẹ́ mi mọ́.
Lórí ipá ń ṣiṣẹ́ Olúwa yìí náà.
Pé lórí ipá ń ṣiṣẹ́ Olúwa yìí, pé gbogbo àwọn aláboyún tí wọ́n ń dè, èmi ni mò ń tú.
Lẹ́ ń túlẹ̀.
Mò ń tú sílẹ̀. Bí ṣe kọjá lọ sílùú yẹn nìyẹn, làwọn aládùúrà abẹ bá gbé ogun dìde. Wọ́n gbé ogun dìde débi pé àwọn àránsí oríṣiríṣi. Ẹ̀ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ làránsí ti wá ká èmi àtàwọn ọmọ mọ́nú ilé. Láwọn nǹkan tí ò ṣe fetí gbọ́, mo di òpó Kristi mú.
Àwọn àránsí bí nǹkan wo bí àwọn.
Kí lẹ wí?
Àwọn àránsí bí nǹkan wo bí àwọn.
Bí okùn ilẹ̀. Bí oríṣiríṣi pé mo máa fìlú yẹn sílẹ̀ fáwọn oníṣẹ́. Ọ̀nà èrú làwọn fi ń ṣiṣẹ́ àdúrà wọn kí n tó débí, báwo ni tèmi ṣe jẹ́?
Ayé ò fóòtọ́, àwọn
tí mò ń tú àwọn èèyàn sílẹ̀. Wọ́n wá rán àwọn èèyàn kan pé kó lọ pa ọ̀tá mi. Iṣẹ́ àdúrà wa gbé mi lọ sí Dubai. Èjìká mi àlàáfíà yìí àmì ara ni fún mi. Nígbà tó sọ mí tí mo gbọ́ ohùn yẹn, mo wá pe ilé, mo pe àwọn ọmọ mi, mo lé ẹ má sùn sínú ilé lálẹ́ yìí o. Mo ní ẹ máa lọ ilé oorun báyìí báyìí báyìí, ẹ lọ sùn síbẹ̀. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run ní alẹ́ ìjọ yẹn mọ́júmọ́ lóòótọ́, wọ́n dẹ̀ gba inú sílì ní wọnú ilé.
Àwọn wo?
Nígbà tí wọ́n rí wa, àwọn tí wọ́n fẹ́ wá sínú ilé láti wá àtàkì wa.
Èmi wà ní Dubai. Èmi ò sí nílé. Àwọn ọmọ ló wà nílé. Nígbà táàmì ara sọ mí ni mo ní ẹ má sunú ilé lálẹ́ yìí, ẹ lọ sílé oorun báyìí, ẹ lọ sùn síbẹ̀. Wọ́n kọ lẹ́tà sílẹ̀ nínú ilé. Wọ́n wá kun mátíráàsì inú ilé ní kọ́lọ̀. Ìgbà tí máa dé, àwọn ọmọ wà nílé oorun yẹn, mo lọ kó wọn kúrò ńbẹ̀, àwa sílé padà. A rí gbogbo àpá ẹsẹ̀ wọn àti lẹ́tà tí wọ́n kọ sílẹ̀.
Àti lẹ́tà kí ló wà nínú lẹ́tà tí wọ́n kọ sílẹ̀ fún yín?
Lẹ́tà tí wọ́n kọ sílẹ̀ nínú ilé yẹn ni pé Ọlọ́run yọ ẹ́ tí àbá ẹ ń bí. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu o, o máa bẹ̀rẹ̀, àwọn máa bẹ̀rẹ̀ sí rí òbítúárì ara àwọn. Àwọn ọmọ mi dẹ̀ mọrú èèyàn tí mo jẹ́, pé mo jẹ́ ẹni tí ọkàn ẹ̀ le tó di òpó Kristi mú. Nítorí tó bá jẹ́ ti ara asán ni, ṣùgbọ́n tó bá jẹ́ ti ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ìyè ló wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mi ò mọ ohun tó ń le mí lọ́kàn. Mo ló da, kò burú, abájọ padà sínú ilé. Nígbà tó wá di ìjọ́ kẹta ní aago 11, mo wà pẹ̀lú àbúrò mi, àkọ́bí ẹ̀gbọ́n mi tó bá mi ṣe ọ̀tá yẹn. Àbúrò mi yẹn ti jáde láyé ńsìn. Lọ́ bá pe fóònù mi. Àmì Kristi. Wọ́n ní ó fẹ́ kú ni àbó fẹ́ yè. Mo wá wò pé àwọn wo leléyìí, mo bá tẹ aago, mo bá pa á. Mo bá sọ fábúrò mi pé ò gbọ́rú ohun tí mo gbọ́ ń sìn. Àlejò kan wá wá tí mo sì bọ́ síta láago 11 yẹn. Wọ́n tún wá pe fóònù mi pé a rí ẹ o, ó wà ń ta o, àti wo àtàlejò. Ibẹ̀ yẹn ni ara mi ti kọ́kọ́ fẹ́ balẹ̀ díẹ̀. Mo wá sọ fábúrò mi pé àwọn tó ń pè wá yìí tòsí ni wọ́n wà, kó jẹ́ kí n pè wọ́n padà. Òun ní kí n má pè wọ́n, mo ní jẹ́ n pè wọ́n. Mo bá pè wọ́n. Lọ́ba ní tí n bá nífẹ̀ẹ́ ara mi, tí mi ò dẹ̀ fẹ́ káwọn wá pa mí mọ́lé, kí n wá pàdé àwọn níbi báyìí báyìí báyìí.
Wá pàdé àwọn níbi báyìí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ṣe wá tún fi ẹsẹ̀ ara rẹ̀ lọ rèé gbà gbàkú.
Mo wá ní lọ pàdé yín. Mo wá sọ fábúrò mi pé ohun tó ń filẹ̀ yìí, àmì ara ń sọ fún mi pé àwọn tó wá sílé tí wọn ò bá wa ní ilé Àwọn ló ń fi ohun yẹn ló ń pè.
náà ni wọ́n tún ń pè.
Làbúrò mi bá ní kí ni mo wá fẹ́ ṣe? Mo ní nǹkan tí mo fẹ́ ṣe ni ń pé tó bá jẹ́ ní òtítọ́ àti òdodo la sé mi mọ́nú ìyá fódìndín ọdún 2 àtoṣù 2 tí ikú ò pa mí síbẹ̀, tí mo dẹ̀ rí ayé gbé. Mo ní mú kọ́kọ́rọ́ mọ́tò wá nìṣó. Lọ́n bá júwèé ọ̀nà, làbá débẹ̀, bá ṣe páàkì, a pe fóònù wọn, wọ́n ti rí wa. Lọ́ba ní kí n sọdá, pé ibi tí màá sọdá sí ilé ọtí ni o.
Ilé ọtí.
Mo bá sọdá síbẹ̀.
Wọ́n ní kí odidi òjíṣẹ́, ẹ dúró ìyá mi, wọ́n ní kí odidi òjíṣẹ́ Ọlọ́run kó mọ bọ̀ Wá bá wọn nílé ọtí.
kó sọdá sílé ọtí. Bẹ́ẹ̀ ni. Mo lémi ò mutí o, mi ò lè jókòó nílé ọtí. Wọ́n ní màá rí ọmọkùnrin kan tó ń gbé ṣíà lọ. Mo dẹ̀rọ ọmọkùnrin yẹn tó ń gbé ṣíà lọ lóòótọ́. La bá jókòó síbẹ̀. Àwọn mẹ́rin gédégédé mẹ́rin ni wọ́n dé fìlà, wọ́n fi bo ojú báyìí. Ojú kan wá wà ńbẹ̀ tí mo dá mọ̀. Ojú yẹn wá ń sọ fún mi pé orí ọjọ́ kan ló gbà ẹ́ sílẹ̀. Orí ọjọ́ kan ló tú ẹ sílẹ̀. Mo wá wò pórí ọjọ́ kan, ta ni mo ṣẹ̀, kí ni mo ṣe? Ló bá ní ẹni báyìí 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 ló rán wọn sí ẹ. Wọ́n bá kó àwòrán mi jáde sórí tébù. Lórí ibi tá a jókòó sí mi, àbúrò mi ń ké, mo fi àtàǹpàkò mi tẹ àtàǹpàkò ẹ̀ mọ́lẹ̀ kó má sun ẹkún yẹn. Mi ò lè sọ̀rọ̀. Wọ́n ló yẹ káwọn ti gba ẹ̀mí mi. Wọ́n láwọn ò ṣe àṣetì iṣẹ́ rí. Wọ́n ní mò ń wa mọ́tò lọ níbì kan. Nínú àwọn táwọn yẹn ń ṣiṣẹ́ burúkú yìí ló bá rí mi pé à, ìyá láàánú yìí ló ń lọ yìí. Ibì kan báyìí ló ń gbé tẹ́lẹ̀, ó ti wà ń bí, ó lè yọ ojú ẹ̀ fún yàn.
Ìyẹn ni pé ẹni bá ṣe eré ilé ayé kò mọ̀ ṣe lọ.
Wọ́n làwọn àwòpá láàánú. Wọ́n láwọn tó wá lọ jẹun níbì kan. Wọ́n lọ bá dá ọ̀rọ̀ mi sílẹ̀ ńbẹ̀ pé à, lágbájá kì í ṣe ẹni téèyàn lè gbàgbé láyé ẹ̀. Olóore aláàánú ni. Wọ́n ní làwọn wá ṣe fàájì lọ́dọ̀ ẹni yìí. Wọ́n wá sọ fún ẹni yẹn ń pé Àwọn fẹ́ ṣe operation kan, àkọ́tí dẹ̀ ń ba operation yẹn. Àwọn ò dẹ̀ ṣerú operation bẹ́ẹ̀ kákan ti bá rí. Ẹni yẹn ló wá ní operation wo ni káwọn gbọ́ sí, ló bá ní ẹ́ lágbájá aláàánú òun, olóore òun ni, ó ṣe òun lóore. Kódà torí kó lè ṣe òun lóore, níṣe ló tún ní accident. Ó tún pàpà ṣe òun lóore yẹn.
Ẹ sọ nǹkan kan, orú oore tẹ́lẹ̀, oore tí ẹni ẹ fẹ́ ṣe ẹni náà tí ẹ fi ṣubú lórí ọ̀kadà bí
Òun ló jẹ́- Oore tí mo fẹ́ ṣe ẹni náà ni pé Ọlọ́run ti sọ fún mi níjọ́ yẹn pé mi ò gbọ́dọ̀ jáde nílé. Ẹni yẹn bá wá bá mi lé ń pé kí n jọ, kò sówó tíyàwó àtọmọ tí wọ́n lè fi jẹun àtòun náà. Mo á dààmú ní Ọlọ́run ní mi ò gbọ́dọ̀ jáde lé, mi ìdẹ̀lẹ̀ wa mọ́tò, àmọ́ tí n bá fún ẹ létí ẹ̀mú mi, ó máa gbà kọjá ayé tí mo fẹ́ kó o gbà. Ló bá ní irọ́, ń bá nàdà kò burú nìṣó, kí n forí ọ̀fẹ́ gbé. Bí ṣe gọ̀kadà tẹ̀lé nìyẹn o.
Ọ̀dà, ẹ jẹ́ n fún yín láyè ìṣẹ́jú kan péré kẹ́ ẹ fi mu omi, kọ́mọ́dé bá di pé.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọ̀dà. Mo kí yín, ẹ kú kalẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá.
Ènìyàn lọ sá òkun nílé ayé.
Àbẹ́rẹ́ rí pòkun nílé ayé, ìṣẹ̀lẹ̀ ńlá àbí kò ní ṣẹlẹ̀ sọ́ọ̀dẹ̀ gbogbo wa pátápátá.
Ayé lè.
Etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di ojú tẹ̀ sì fi ń wò wá náà ò ní fọ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Tèmilolúwa àràwọ̀ Jésù Ṣónẹ́kà, ẹ káàbọ̀ sórí ètò. Mi ò lè mọ nǹkan orúkọ torí screen tí mò ń lò kéré lálẹ́ ètò ní. Ṣé ẹ mọ̀ wípé a sinimá Sweet FM òun ló fà á tí mi fi rí orúkọ àwọn tó ń pè mí dáadáa, àmọ́ mo rí Ahmed Amina tàbí ọdún Kúnlé Cranking, Dúpẹ́ Ọlábalógun Oyètúnjí,
Ilé ò pani tòde ò lè pani.
Ìyèyé Fàájì Ìyábọ̀dé Àìlérò,
Bíkú ilé ò pani tòde ò lè pani.
Alice Oyin Oyinoyi Ẹniọlá Owólabí,
Ní jẹ àwọn tí ń bá ní mu.
Tolúwa ní More Blessing.
Ọmọ aráyé má má kára lé wọn.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ bá ń wò mẹ́mọ́ tí pè mí wọlé, nọ́mbà tẹ́ lè fi pè mí wọlé bẹ́ẹ̀ bá fẹ́ pè mí wọlé, máa fún yín lójú screen yìí.
Ọmọ aráyé kan pa. Ẹni a ní kó fẹ́ ni lójú. Ọmọ aráyé kan pa. Atanìyẹn fi sẹ́nu. Ọmọ aráyé kan pa. Ẹni a ní kó kí ni lẹ́yìn. Ọmọ aráyé kan pa. Ẹ̀gún ló fi sọ́wọ́. Ọmọ aráyé kan pa. Ẹni àbá fọ̀rọ̀ lọ. Ọmọ aráyé kan pa. Ó tún já lárò kiri ẹni o. Ọmọ aráyé kan pa. Má má para lé wọn.
Ẹ wo nọ́mbà tí mo fi sójú screen náà ni.
Ẹnu wọn lọ.
Ẹ mọ̀ pé fóònù tèmi gangan, ẹ jọ̀ọ́, òun ni mò ń lò lọ́wọ́.
Mi ò bẹ́ lẹ́nu méjì ṣeré.
A ní lè parí ìtàn yìí ní ọ̀sẹ̀ yìí.
Ẹnu wọn
A ní lè parí lọ́sẹ̀ tó ń bọ̀.
lé.
Àmọ́ bí abadé yìí, màá kàn fún àwọn ìyá wa ní ìṣẹ́jú 5 péré kí wọ́n fi sọ díẹ̀ fún wa láàrin ìṣẹ́jú 5, àkáwọn náà lè sinmi.
Bẹ́ lẹ́nu méjì ṣe. Ẹni a
Ṣe é mọ̀ wípé kì í ṣe nǹkan tó easy ké kéèyàn tó mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
aráyé kan pa. Fi sẹ́nu. Ọmọ aráyé kan pa. Ẹni a ní kó kí ni lẹ́yìn. Ọmọ aráyé kan pa. Ẹ̀gún ló fi sọ́wọ́. Ọmọ aráyé kan pa. Ẹni àbá fọ̀rọ̀ lọ. Ọmọ aráyé kan pa. Ó tún jálárò kiri ẹni o. Ọmọ aráyé kan pa. Ẹnu wọn lọ fa ẹnu wọn ló dé. Ọmọ aráyé kan pa. Mi ò bẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Ọmọ aráyé kan pa.
Ọ̀dà ìyá wa, ẹ káàbọ̀ padà sórí ètò. Ṣẹ́ wà ń bẹ̀ pẹ̀lú wa?
Mo wà ń bẹ̀ pẹ̀lú yín, bàbá mi.
Ọ̀dà, ẹ tẹ̀síwájú láàrin ìṣẹ́jú 5.
Bí mo ṣe ní kó jáde kó nìṣó, kí n lọ gba owó yẹn fún la bá wà lórí ọ̀kadà.
Ọ̀kadà lẹ́gùn.
Àwọn potholes yẹn lọ́kadà yẹn, ọ̀kadà alágùn. Àwọn potholes yẹn lọ́kadà wọ́n já sí potholes ńlá gidi. Àwa méjèèjì bá a ṣe fara pa nìyẹn. Wọ́n rán ibì kan lórí mi, mo fẹsẹ̀ bò ó. Àmọ́ mo wá rí wọn pé bí ìnira yẹn ṣe pọ̀ tó, bí wọ́n ṣe gbé wa lọ sí fámásì tó wà ní arẹ́sì tó, mo pàpà lọ gba owó fún un.
Pẹ̀lú pé bẹ́ẹ̀ ṣe ṣèṣe tó, tí ìrora náà sì wà ń bẹ̀.
Ó ní rọ́ Bẹ́ẹ̀ ni, ó ní rọ́, mo ní màá gbà fún ẹ. Mo nítorí Ọlọ́run ti mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ lénìí tẹ́lẹ̀. Tí eléyìí ò bá ṣẹlẹ̀, ohun tó jù yìí lọ lè ṣẹlẹ̀. Orí ọjọ́ kan tó gbà mí sílẹ̀ nìyẹn o.
Orí ọjọ́ kan tó gbà yín lẹ̀ náà nìyẹn.
Lọ́wọ́ àwọn pípò yẹn. Làwọn pípò yẹn wá ní pé tí n bá nífẹ̀ẹ́ ara mi, kí n wá bí èmi àti àwọn ọmọ bá a ṣe máa kọ́kọ́ fi àyíká yìí sílẹ̀ fún bí oṣù 6 bọ́dún kan. Nígbà tí mo wá dìde, omi ń jábọ́ lójú mi, mo ṣe bí alákíkanjú, mo mú mọ́ra. Mo kọ́ṣọ̀nà àbúrò mi, mo bọ́ sẹ́yìn mọ́tò, mo mú ₦50,000, mo fi sórí tébù fún wọn. Òru ọjọ́ yẹn tí mo délé, èmi làkọ́bí bàbá mi, àwa méjì ni bàbá mi bí. Mi ò pe bàbá mi lórí fóònù bá wọn sọ nǹkan kan. Mo dẹ̀ palẹ̀ mọ́ àwọn ọmọ mi lóru yẹn. Mo dẹ̀ lọ sí Mile 2, mo wọ mọ́tò ibì kan, mo dẹ̀ kó àwọn ọmọ mi lọ bẹ̀. A dẹ̀ lò oṣù 9.
Oṣù mẹ́sàn-án.
Kí n tó wá padà sí ìlú yẹn, bẹ́ẹ̀ ni. Kí n tó padà wá sílùú yẹn. Ìlú náà wá ní Ọlọ́run wá jọba sí báyìí. Ibẹ̀ lórúkọ ti ń jáde báyìí.
Ibẹ̀ ni wọ́n ti mọ̀ yín.
Wọ́n wá bẹ̀rẹ̀ ogun yẹn padà ń pé ó ti lọ, ó tútù dé.
Ọ̀dà.
A rò pé nǹkan kan ti ṣe ni.
Ìyá wa, ẹ jẹ́ ká dánu dó ń bẹ̀ yẹn ná. Ká dánu dó níbi tí ìlú náà ni Ọlọ́run ti ṣèyanu ní ìsìn. Bó bá dọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run, á bẹ̀rẹ̀ níbi tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ń gbógun ní ìlú náà tẹ́ ẹ dé. Àmọ́ bóyá àwọn èèyàn wa lè fẹ́ kí yín, bóyá nìkan méjì mẹ́ta tí wọ́n fẹ́ bá yín sọ. Ẹ lè pè wọlé ní ìsín, mo ti ṣí ojú òpó lẹ̀. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ pè wọlé, ẹ má béèrè orúkọ wọn, ẹ má sì béèrè àwọn ibi tí wọ́n wà torí mi ò ní jẹ́ kí wọ́n dárúkọ wọn. Ṣó ti yé yín? Fún àǹfààní, fún ìdí kan tàbí ìkejì ni. Bẹ́ẹ̀ bá ní nǹkan kan tẹ́ fẹ́ bá wọn sọ, ẹ lè pè wọ́n wọlé +44 20 35 19 76 11. +44 20 35 19 76 11. Nọ́mbà tẹ́ fi lè pè wọ́n wọlé náà nìyẹn.
Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi.
Ẹ tún lè pè sórí +44 7555 988 739.
Kí láti máa ṣayé yìí sí o.
Ayé tó tó, ayé àkàmọ̀ra.
Ayé tótó, ayé tótó.
Ẹ̀yin tẹ́ bá wà nílùú US, +131
Ayé tótó.
520 35 498.
Ayé Ayé gba jẹ́jẹ́.
Bóyá ní nǹkan méjì mẹ́ta tẹ́ ẹ fẹ́ bá wọn sọ. Hello, ẹ ti wà lórí ètò.
Hello.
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 Ẹ yí nǹkan tẹ́ fi ń gbọ́ wa sísàlẹ̀ kẹ́ lè gbọ́ wa dáadáa. Nǹkan tẹ́ fi ń gbọ́ wa, ẹ yí sísàlẹ̀, à ń gbọ́ padà ń bì kẹ́ lè gbọ́ wa dáadáa.
Ok, a ti ń gbọ́ yín báyìí.
Ọ̀dà, kí lẹ fẹ́ bá wa sọ? Orúkọ yàtọ̀ ibi tẹ́ ti ń pè wá wọlé.
Best Luck Esa ló ń pè.
Láti ìlú wo lẹ ti ń pè wá?
Mo fẹ́ kí wọn náà ni pé wọ́n kú èrè ayé. Ọlọ́run á túbọ̀ wọn fún wọn ní okun àti agbára sí.
Àmì àṣẹ Èdùmàrè, àwọn náà ń kí yín.
Ẹ ṣé sà.
Ọlọ́run á sọ agbára yín di ọ̀tun.
Àmì àṣẹ Èdùmàrè.
Àmín sà.
Ṣùgbọ́n àwa tún fẹ́ láti mọ̀ yín dáadáa sí o. A dẹ̀ fẹ́ mọ ìlú tí ẹ̀ ń sọ yẹn. A fẹ́ mọ ibi tí ẹ wà mọ́ mi.
Ẹ tí ì lè mọ̀ báyìí fún ìdí kan sí èkejì. Ṣó ti yé yín? Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ẹ lè bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò. Fún ẹ̀yin tẹ́ ń pè wá wọlé, ẹ dákun torí Ọlọ́run, mi ì ní lè sọ ìlú tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ wọ́n, ẹ bá mi sọ̀rọ̀. Bí n bá ti mọ nǹkan tí ẹ fẹ́ bá wọn sọ, èmi ò bá wọn sọ.
Bó bá ṣe yẹ kan tí wọ́n pé ó ṣe pàtàkì, ó ṣe kókó ni, màá connect yín mọ́ wọn. Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán o, ṣàlàáfíà lẹ wà?
A dúpẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá wọlé.
Fọlákẹ́mi Ọlọ́run ní Ṣọlá láti Baltimore, Maryland.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn ènìyàn, mo fẹ́ kí àwọn màmá ni ó pé wọ́n kú iṣẹ́ Olúwa o. Àdé olóòtú náà, ọpọlọ yóò ní bàjẹ́.
Àmì àṣẹ Èdùmàrè.
Àwọn ìrírí ayé tí ẹ̀ ń gbé wá, èèyàn kọ́ ẹ̀kọ́ ńlá níbẹ̀ o, níbi tí wọ́n bá ọ̀rọ̀ ìdílé ní ilé ayé yìí lágbára o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Ọlọ́run á máa fún wọn ṣe o, agbára wọn ò ní dòbu.
Àmì àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ̀lẹ́, yes ma. Òun náà mo ní kí n kí wọn náà ní fún yes ma. All right ma.
Ó dáa, ó dàbọ̀ wá. Tó bàbá rí pè kan sí méjì sí kó tó di pé a lọ lórí ètò yìí lónìí. Ọjọ́ mẹ́jọ ni a gbọ́ bó ṣe rí. Mi rò pé a lè parí ẹ̀ náà lọ́jọ́ mẹ́jọ, àmọ́ ibi tá tọ́nà bá tún ní ká bàdé náà ní ọjọ́ mẹ́jọ, a tún tẹ̀síwájú.
Bí o bá sọrí ẹni, ènìyàn ò fẹ́ ní fọ̀rọ̀ o. Bí o bá sọrí ẹni, ayé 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 tá wa o.
Onílé apá ọ̀tún òfojú rẹ̀ wo ni.
Pẹ̀lẹ́ o.
Ìmọ̀ràn ẹ̀ka nítòsí, ìmọ̀ràn ẹ̀ka nítòsí ń gbà. Kẹ́ni má ní ní tọ̀kọ̀kan gangan. Bó bá dọjọ́ mẹ́jọ torí Ọlọ́run, ẹ mọ̀ mí ìsè ètò yìí. Ká lè jọ gbọ́ ìtàn yìí níbi tí wọ́n bá a dé. Nǹkan tó ṣẹlẹ̀ sí wọn gangan ni. Kó mọ́ bàá di pé àwa ń sọ àhesọ kan káàkiri. Kó mọ́ bàá di pé àwa ń sọ nǹkan tójú wa ò tó. Ṣé ẹ mọ̀ wípé ẹnu oníkàn láti gbọ́ pọ̀n? Òun la ṣe ní káwọn gangan fúnra wọn kan wá sórí ètò lẹ́nìkan lè fẹnu ara yín gbọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní láti bá mi wètò yìí lónìí, mo kí yín pátápátá. Ẹ ṣáà sí wọ́ọ̀lù yín bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ mi bẹ́ẹ̀ ṣe ń wò. Ẹ ṣáà sí wọ́ọ̀lù yín kẹ́ lè tu ọ̀. Ó yánṣẹ́ ọlọ́bẹ̀ ẹ ṣe. Ó wo ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òun fa ọ̀nà fún òjẹ́. Ó wo ni ká jẹran pẹ́ lẹ́nu, òun fa ọ̀fun òjẹ́. Àkókò ti lọ. Ẹ pàdé àwọn ìyá wa yìí lọ́jọ́ mẹ́jọ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bẹ́yìn náà bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ bá wa sọ, ẹ̀yin náà fẹ́ sọ nípa ìrírí tiyín náà àtàwọn nǹkan tẹ́yin náà ti rí. Ẹ lè inbox mi lórí Facebook àbí kí n fún yín ní nọ́mbà tẹ́ ẹ lè pè mí sí. Ilé ayé, ilé asán, ogun nílé ayé. Ìwé mímọ́ gan sọ wípé gbogbo ọjọ́ ló kún fún ibi pátápátá. Àdúrà náà la fi ń ra ìgbà àti àkókò padà. Bó bá dọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. A bẹ̀rẹ̀ níbi tá a bá dé.
Ilé ayé ta wá o, ayé gba jẹ́jẹ́.
Ẹ mú gègé yín.
Ayé gba jẹ́jẹ́.
Kẹ́kọ̀ọ́ nọ́mbà yìí kalẹ̀.
Ayé tótó.
Bẹ́ẹ̀ yín náà bá fẹ́ sọ, tẹ́yìn náà lè wá sórí ètò, tẹ́yìn náà fẹ́ sọ ìtàn tiyín.
Kò yé mi.
Ẹ pè mí sórí +44 7440 72 1923.
Ayé tótó. Ayé tótó.
Nọ́mbà tó dọ́dọ̀ tèmi gangan ní lórí WhatsApp.
+44
Ní ogun ní.
7440 721923.
Ọba lágbára
Ẹ lè bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ kẹ́yìn náà wá sórí ètò.
rẹ̀.
A ní dárúkọ yín, bẹ́ẹ̀ la sì ní sọ ebi tẹ́ ti ń pè wá wọlé.
Ayé Físíkù ara rẹ̀. Ayé yìí ogun.
Ká lè rí wípé ààbò tó dájú wà lórí yín náà ni. Ká lè kẹ́kọ̀ọ́, ká kọ́ra wa lọ́gbọ́n. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà tó wà lọ́wọ́ tèmi gangan, +44 7440 721923.
Ayé yìí ogun ni ò fẹsọ̀ jáyé.
Ṣé ẹ gbọ́ wọn lé ayé ogun ni ẹ fi ẹ̀sọ̀ ẹ fi jayé. Bó bá dọjọ́ 8, ẹ pàdé mi lórí ètò ọjọ́rú, every Wednesday náà ni.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè jọ
7 p.m. UK time la máa ń bẹ̀rẹ̀.
fẹsọ̀ jáyé.
7 p.m. Nigeria time. Ẹ̀yin ẹ calculate ẹ̀ sí time tó bá bọ́ sí lọ́dọ̀ tí.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lárẹwà ń rìn jẹ́jẹ́ ló náwó yan.
Mo kí yín pátápátá, mo kí yín lẹ́ṣọ̀lẹ́ṣọ̀, mo kí yín tológun tológun. Unique Queen, ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ mi láti bẹ̀rẹ̀. Àyìndé Kàfáyàt, ẹ ṣé, mo dúpẹ́. Yèyé Fàájì Ìyábọ̀dé, ẹ ṣeun, àdúpẹ́. Oníyànṣe ọlọ́bẹ̀, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ náà, ẹ ṣeun. Abẹ́ ààbò Olódùmarè ni mo fi yín sí, iṣọ́ rẹ̀ kó mọ́ bá yín lọ. Ká pàdé ńjọ́ 8 pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ ní fi mí ṣàwátì, mi ò ní fi yín ṣàwátì. Ìṣẹ̀lẹ̀ láabi kò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Akínkúyẹ̀ láti Canada, ẹ̀gbọ́n mi pàtàkì, mo kí yín. Sísítà mi Yẹmí Àdìgún, ó tójọ́ méjì mẹ́ta, ṣàlàáfíà lẹwà gbogbo lẹ́ńkọ́. Ahmed Aminat Abiodun, Alájà ní Mọ́tàlá Ìyẹ́tì Azeez, mo rí yín. Mú ìbọn Ọládẹ́yìndé, ẹ ṣé, mo dúpẹ́. Júmi Ọmọlọ́pẹ́ Brown.
Rọra fẹ̀sọ̀ ṣe.
Ọba Saheed Ọlámilékan Ibrahim, mo rí yín, ẹ mọ́ bínú pé ó ṣe díẹ̀ kí n tó rí yín. Ẹ ṣe àdúgbò tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò.
Pétépèrò nítorí àbúrò sẹ́, ẹ̀gbọ́n pétépèrò nítorí àbúrò sẹ́. Rọra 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 o, àyè wá gbà pẹ̀lẹ́. Rọra rọra fẹ̀sọ̀ ṣe láyé. Ilé ayé
Oyè lẹ́yọ, oyè lẹ́yẹ.
Pẹ̀lẹ́ lára lọ láíláyàn.
Èmi kàyè. Ẹ ṣe àdúpẹ́.
Pẹ̀lẹ́ lára wà ní.
Á pàdé lọ́jọ́ 8 lágbára Ọlọ́run ọba mi ìdùà.
Ilé ayé ta wá o, ayé gbà pẹ̀lẹ́ o.
Ẹ ṣe jẹ́jẹ́ o, torí wípé ilé ayé gba jẹ́jẹ́.
Ilé ayé ta
Yókù dọjọ́ 8, ó dàbọ̀.
Tó bá rí jẹ, kó má yan láyọ̀.
Kó tó di pé mo lẹ mọ́ bínú.
Ayé burú o.
Ẹ pàdé mi àti Sheikh Idris Orílópé lọ́la lórí ètò Ìmọ́lẹ̀ Ọkàn.
Bá ti rí kó má yan Ayé burú o. Ṣùgbọ́n
Ó bá di dédé agogo 5 ti Nàìjíríà, dédé agogo 5 ti UK, èmi àti Alhaji Sheikh Idris Orílópé àjọyọ̀nà náà àwọn kankan lórí ètò.
tí ọlọ́bẹ̀ Fẹ̀sọ̀ ṣe láyé.
Tó ó dàbọ̀, ó dìgbà kan náà.